Jò wọ́n mú lọ́ọ̀dẹ̀ ọkọ.
Òjòwú, ee òjòwú.
Òjòwú jò wọ́n mú níbi iṣẹ́ o.
Òjòwú, ee òjòwú.
Òjòwú àjò wọ́n mú níbi gbogbo yeyeye.
Òjòwú, ee òjòwú.
Jealousy, Rọra o ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi rọra ṣe ní nǹkan dùn mọ́. Ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan dùn mọ́. Rọra ṣe o ọ̀rẹ́ mi, mo mi bẹ̀ ọ́ ní ìwọ̀ntúnwọ̀nsì ṣá ní nǹkan dùn mọ́. Àpọ̀jù gbogbo nǹkan ìbàjẹ́ lámúwọ̀ o. Ìbàjẹ́ látẹ̀lé o. Òjòwú. Òjòwú òjòwú jò wọ́n mú lọ́ọ̀dẹ̀ ọkọ.
Òjòwú, ee òjòwú.
Òjòwú jò wọ́n mú níbi iṣẹ́ o.
Òjòwú, ee òjòwú.
Òjòwú àjò wọ́n mú níbi gbogbo yeyeye. Ṣáà máa rọra.
Ee òjòwú.
Alára gbígbóná rọra ṣe o. Rọra ṣe. Owó jíjẹ bá pọ̀ jù ìlara látẹ̀lé. Ìjọ̀gbọ̀n àtẹ̀lé. Alára gbígbóná mo bẹ̀ ọ́ rọra ṣe o. Owó jíjẹ bá pọ̀ jù ìlara àtẹ̀lé. Wàhálà àtẹ̀lé. Bá pọ̀ jù abo tó sùn. Wàhálà dìde. Jòwó àṣẹ̀nìyàn àṣẹ lọ́hùn ọba. Ẹni jòwó àṣẹ̀nìyàn àṣẹ sára àtúnṣe lọ́dẹ ọba.
Òjòwú, ee
Òjòwú òjòwú jò wọ́n mú níbi iṣẹ́ o.
Òjòwú.
Báwo ni ọmọ ni?
Ó ti wá okay.
All right, no problem.
Ṣé bóun ló wà wájú ẹ yẹn?
What's that? Ẹ fi sílẹ̀ jẹ́ kó jẹ náà.
Wọ́n sọ pé kí n jẹ́.
Ẹ má tó bá parí síwájú ẹ.
Ẹ ti gbàgbé pé is the man of the house.
Ó pẹ̀lẹ́, ìyẹn ló ní kó má ní table manner.
All right, I'll get later.
Bàbá ẹ̀ mú sí ẹ ṣeun. Ọlọ́run ẹ ṣe sọ̀rọ̀. Ìyá wa, mọ́lẹ́dà, ẹ wí fún wa pẹ̀ lọ́rìn àjò.
Bá ṣe rí nìyẹn o, ó bí mi náà lójijì. Wọ́n ránṣẹ́ pè láti ilé ni. Wọ́n ní pé ọdún eégún tá a ṣe látijọ́ yìí, pé gbogbo àwa ọmọ ilé a gbọ́dọ̀ kóra wa jọ ká pàdé nílé, pé a ní láti ṣe ní kánmọ́kánmọ́.
Ọdún eégún.
Bẹ́ẹ̀ ni.
Ọdún eégún àbí kílẹ̀ ti pè?
Ẹ ọdún eégún náà ni.
Sáwọn Ìlọrin máa ń sọdún eégún ni.
Ẹ̀sìn ló fà á. Ẹ̀sìn oní ká má ṣòro. Ẹ̀sìn ló fà á tó fi jẹ́ wípé bóyá a lọ́ra fún díẹ̀. Àmọ́ nísìnyìí sàárà yọ sí gbogbo wa pé gbogbo ọmọ agboolé a ní láti pàdé fún ọdún eégún yìí.
Àmọ́ kàyéfì ńlá lélẹ́yìí jẹ́ o. Ìlú Ìlọrin tí wọn kì í ṣòro lásánlàsán ni wọ́n mọ̀ sọdún eégún. Lẹ́yìn wá pé ẹ̀ ń lọ́lé o torí ẹ fẹ́ lọ sọdún eégún o. Ọ̀dà kò burú, Ọlọ́run ó sọ yín lọ. Ọdún eégún ó dùn o.
Àmín.
Nígbà wo lẹ wà dé báyìí? Torí ẹrù ìkú ọ̀fà.
Á fẹ́ pẹ́ mi díẹ̀ o. Ṣé mo kí mo ti ráwọn ará ilé ti pẹ́? Màá ní láti tún fara mọ́ wọn díẹ̀. Ẹ mọ̀ bá dàgbé pé èèyàn tẹ̀ tún ṣe wá náà kéèyàn tó ti sáré kánjú lọ.
Àbí lóòótọ́ ni ẹ̀rí sọ yá wa.
Ẹ̀yin tẹ̀lé wà nílé náà ẹ mójútó lé. Ẹ mójútó lé.
Àmójútó lé, àmójútó lé, ẹ ǹlẹ́. Ẹ jẹ́ káwọn ọmọ bá yín kí ọkọ bá yín gbẹ́rù.
Kó má ṣe yọnu, máa gbé gbogbo ẹ̀.
Àlejò bá yín gbé ní gáràjì.
Àní máa gbé.
Ìyá wa báyìí náà. Ẹ rọra o, ọkọ̀ rè fó o, jẹ́jẹ́ o, ẹ káwọn aráalé o.
Ó láyọ̀ o, á ní pàdé ayọ̀.
Ọdún eégún ará Ìlọrin rádaràda.
Fúnra yín lẹ́ẹ̀ máa fúnra yín lóògùn jẹ. Bẹ́ẹ̀ ni, nítorí kíni fúnra akébáyé nífẹ̀ẹ́ nára rẹ̀ lagi, fúnra àdá nífẹ̀ẹ́ nára rẹ̀ yẹ̀nà, adífá fún kànnàkànnà bójúrogodo gbẹ̀yìn ẹlẹ́yin. Ẹ tí ì mọ nǹkan kan nínú ìlú yìí, ìfojú yín hàn máa mọ́.
Hollywood actress.
Angelina Jolie, ọlọ́mọ yẹn kí acting yẹn kó yí ẹ lórí.
Ṣẹ́bi mi wá ní iṣẹ́ oríran mi ni mò ń jẹ́. Ọ̀nà tó rí ṣàlàálẹ̀ fún mi báyìí òun ni mò ń tọ̀. Ìran eégún ṣáà ló ń jẹ bọ́.
Wo, má fi mi kọ́ acting because ó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn Yorùbá ńláńlá tó máa ń yọ jáde yẹn. Ah, I don't understand, please.
Wà á understand, èmi ṣáà ń sọ sí ẹ.
Ẹ ṣé o lè tọ́ ẹ pé acting yẹn máa yọ ẹ? Ṣé kémi gbóúnjẹ?
Àmá ṣe yẹn. O mọ̀ pé kunú lèèyàn fi ń gbé síta ni. That reminds me, ṣé o gbàgbé show tí mo sọ fún ẹ pa ní next weekend?
Oh, sure. Mo ti gbàgbé, but má worry, mo máa try láti wá. Ṣé ti gbọ́?
All right. Ṣé.
Continue pẹ̀lú nǹkan tó ń ṣe, jẹ́ kí n gbóúnjẹ.
Gbóúnjẹ mi lè jọ.
O fọ́ níta.
Gbóúnjẹ mi lè máa lọ, má disturb mi.
Mo ti gbọ́, màmá rí ẹ later.
All right.
Pẹ̀lẹ́.
O ṣé.
Ẹ kú iṣẹ́ o, ẹ wọ ẹ káàsán. Ẹ jọ ọ̀gá yín kan.
Ọ̀gá mi.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe jẹ́?
Ó mà ṣe o, ẹni tí àwọn bàbá ló ń fọba ṣeré mi.
Ẹ káàsán mà. Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ǹlẹ́, ẹ kẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ra mà. Ó mọ̀ wọ́n ni. Ìyàwó mánéjà ni wọ́n. Wọ́n á dẹ̀ níyàwó mánéjà. Kí ló dé tí wọ́n á ń bí? Ṣé mánéjà lọ̀gá mi ni?
Ṣé kì í ṣọ̀gá yín ni?
Kì í ṣọ̀gá mi.
Bẹ́ẹ̀ wọ́n máa dẹrù, kí ni gbogbo eré?
Ò ní fóònù.
Ah, mo ní fóònù. Fine phone. Mo ní.
Ẹ gọ́gùn ẹ̀ kò béèrè lọ́wọ́ ifá òyìnbó.
Ah, kí la gbé kí ló jù? Ṣẹ̀ṣẹ̀ ni kí n bèèrè lọ́wọ́ ẹ pé ta ni wọ́n fẹ́ rí o, kí ni wọ́n fẹ́ nu bíbá yìí o.
Tí ẹ ní sùúrù náà, ṣé wọ́n ṣépè àbòsí fún ẹni? Wọ́n ṣépè bíi túlétúlé èké. Ẹ lẹ́nu 1 minute ó ti sáré fòde bíbá yín sí, o ti ń béèrè lọ́wọ́ mi pé kí náà fẹ́ o, ta ni wọ́n o.
Ó ti yé mi, ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ yé mi sìn ni, kò dẹ́ ṣẹ̀bi ẹ o. Èèyàn máa yé ẹ burú gan o. Ìgbà tí Jésù Kristi gan wà lé ayé, ẹ mọ rírì ẹ, ó kú tán kẹ́ ẹ tó gbàgbọ́. Ẹ tí lè mọ yìí nínú iléeṣẹ́ yìí. Èyí tẹlifíṣàn ẹ rí wò, rédíò ẹ rí gbọ́, newspaper ẹ rí kà. Tí o bá ṣe fọlá mi lára nínú iṣẹ́, ṣé ìyá mọ̀ tó ń gbòòrò? Ṣé wàá mọ̀? Ẹ ó wà lára ẹ. Tó bá wù ẹ́ kó gbà fọ́gà ẹ, tó bá dẹ̀ wù ẹ́ kó má gbà, gbogbo ẹ̀ láti máa gbọ́. Pẹ̀lẹ́, ọmọ dáadáa.
Margaret! Margaret! Ẹ gbà mí. Irú pálapàla ò lélẹ̀. Kí obìnrin máa tilẹ̀kùn mọ́ nínú ilé. Margaret! Margaret, sílẹ̀kùn yìí. Margaret! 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 Ah, kí ló dé tí mò ń kọlẹ̀kùn tó ṣílẹ̀kùn?
Mo ti sùn lọ ni.
Ó sùn lọ, kí ló tó fi tilẹ̀kùn?
Má bínú.
Kí má bínú, kí ló lẹ́nu, kí má bínú, kí má bínú, kí má bínú ló lẹ́nu. Kí má bínú. Get to the bed, my friend. Àbótọ́jú ọkùnrin ni.
Ee, tí ò bá wọ́gbọ́n dá sọ́rọ̀ rẹ̀, ara yá lò mọ́ gbà ni. Wọn ò dẹ̀ kọ́ láti fojú olóore gúnkì. Ìyẹn tó lóore bá gbójú ẹ̀ sílẹ̀.
Ìyá Túnjí, èmi gbogbo rọ́bìsì tó wá tó sínú yàrá mi.
Bàbá Túnjí, kì í ṣe rọ́bìṣì o, àgbo ni, mi ò lè gbà kó bá tèmi jẹ́.
Kí ló fẹ́ fi gbogbo eléyìí ṣe báyìí nísìn?
Kí ni mi ò ní fi ṣe? Mo dídì lọ bẹ àwọn alágbo kan bá mi kí dáadáa ni kó múná dóko, ó rí lẹ̀.
Ṣé èmi ni wọ́n wàá lo gbogbo ohun tí ọwọ́ àkójọ yìí nísìn?
Bàbá Túnjí, ìgbà tí n pe okú etí ẹ̀ sápò, ìwọ ni mo kó gbogbo ẹ̀ wá fún. Ẹni tó bá fẹ́ jẹun gbọ̀ngbọ̀n, ó ní láti tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ni. Mo lè mọ̀ wípé tí o bá lo àwọn àgbo yìí, wàá mọ̀ pé Ọlọ́run dá nǹkan. Bàbá Túnjí, iṣẹ́ yá, wo Orí báyìí. Àlè.
Ìyá Túnjí. Èmi rẹ kọ́. Èmi àti ẹ kọ́.
Bàbá tó jẹ́ òun pépé ni wàhálà àmàjọ ló gbogbo ẹ̀. Iṣẹ́ ti yá báyìí yóò rí fọ́tọ́kọ sí lára jìgbìjìgbì. Àlè àfàtó ọ̀pá ẹ̀yìn dákọ̀lé.
Òjò wúrọ̀rọ̀, òjò wú kíyèsí, bínú bọ́ ọmọdé tó lọ rè kó sínú ìjà lọ. Bínú ọmọdé rọ̀.
Dájú wa, ṣé kò sí wọ́n lè ń pè wá?
Ó mọ ìṣẹ́jú tí mo ti ń pè é, tí mo ti jókòó síbí.
Ẹ má bínú.
Yes, èmi ni mo pè gbogbo yín. And mo fẹ́ béèrè béèrè tó ṣe pàtàkì. Ẹ gbọ́ ná, ìgbà wo ni o lè wọ ilé?
Olè bíi ti báwo? Kò sólè nínú ilé yìí.
Kò sólè nínú ilé. Kí ló wá dé tí gbogbo yín tilẹ̀kùn kẹ́ tó sùn? Ẹ gbọ́ o, henceforth, from this minute, kò sí ẹnikẹ́ni nínú yín tó gbọ́dọ̀ tilẹ̀kùn yàrá ẹ̀ mọ́ tó bá fẹ́ sùn. Ẹ gbọ́ mi.
Ó yé wa.
Daddy, ṣé àti mọ́mì náà?
Ọ̀ọ̀, ẹ má yà lọ máa múra lẹ́dẹ̀ àbúrò tuntun.
Shut up! Kó gbẹ́nu òṣìṣẹ́ sọ̀rọ̀. That's my decision. Is that clear? Ẹ dá mi lóhùn. Is that clear?
Yes, sir.
Òjòwú jòwó mú lọ́ọ̀dẹ̀ ọkọ.
Better. Oúnjẹ mi ló kàn.
Òjòwú jòwó mú níbi iṣẹ́ o.
Oúnjẹ mi kẹ́ fast, oúnjẹ mi o, mo níbí lọ.
Òjòwú jòwó mú níbi gbogbo.
Máa tilẹ̀kùn nínú ilé, nínú ilé.
Jealousy,
Pálapàla.
Kí lélẹ̀? Ṣé èèyàn kan náà ló ń dá lọ gbogbo àdúrà àgbólé? Ẹ jọ̀ọ́, ṣé ọ̀gá ti kárùn ni? Ẹ ọlọ́kà ìsìn.
Kí ló ń wá nínú yàrá mi?
Mo ń tọ́jú yàrá ni. Mo wá ní kí wọ́n clean yàrá tiyín náà mà.
Ẹ̀ẹ́ tí ẹ gbọ́ náà, ṣé mo bẹ̀ẹ́ pé kó bá mi tún yàrá ṣe ni? Nítorí pé mi ò lè tún ṣe fúnra ara mi. Wo, jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Tó bá ń wá nǹkan káàkiri, tó bá mọ ibi tó fẹ́ wá sí, má wá sí àyíká mi rárá ni o. Torí pé tó bá dán irú ẹ̀ wò, má ya ẹ sí wẹ́wẹ́ ni. Oníranù. Bọ́tánù yàrá mi, gbọ́kọ̀gbọ́kọ̀, ẹ wò ẹ tí ẹ lè gbọ́kọ mi. Èmi ọlọ́kọ ti dé, ẹ tí ẹ lè gba ọkọ mi rárá ni. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹnikẹ́ni nínú yín tó bá ta fèlèfèlè lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi, máa ṣe bí ọṣẹ ṣe ń ṣojú. Bọ́ síta, get out. Ó dẹ̀ ń yẹlé wo ń yẹlé wo ẹranko.
Williams. Sir. Yorùbá bọ̀, wọ́n ní àtòkèrè báyìí lólójú jíjìn ti mẹ́kún sùn. Election is approaching. Kí la fẹ́ ṣe?
Honorable, ẹ kò dé kẹrin pa mí ni. Election. Honorable, election yìí ti ṣú ọ fún wa jù. Ẹ fọkàn balẹ̀. Ta ló ń jẹ́ náà kí níwájú Àmọ̀tẹ́kùn? Ẹ jọ̀ọ́, ta ló wá fẹ́ fi eré sísá ajá tó fẹ́ máa fi wé tẹ̀sìn? Ta ló ń jẹ́ ọlá òṣèbí kan táwọn ẹgbẹ́ kejì fà kalẹ̀ níwájú gínlá títí wa? Kò tó bẹ́ẹ̀. Honorable, kò tó bẹ́ẹ̀. Dídùn báyìí lọ́sàn máa so.
Williams, o get it. O get it. O ti miss point yẹn entirely. Wait, ṣé o rò pé ẹ̀rù tí Ọlọ́run ṣe bìkan tó jẹ́ opponent mi ló ń bà mí ni? No, ìbò àwọn aráàlú gangan ni kókó.
Lọ́nà wo?
Thank you. Sórí tó bá jẹ́ ti victory, ìyẹn ti certain. Àmọ́ kọ́rọ̀ tó dayọ̀, ojú àrí tó. Iṣẹ́ gidi lèèyàn dẹ̀ máa ṣe kó tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin.
Ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ wá yé mi ní báyìí. Ẹ bọ̀ síbẹ̀síbẹ̀ náà, Honorable, ẹ fọkàn balẹ̀. Àtọjú Àtìmú àtọrùn kò sí èdè orí ò lè gbé sáré inú gbogbo ẹ̀. Ẹ wò, ìdúró sí ìbẹ̀rù sí fáwa náà nìyẹn. Bẹ́ẹ̀ni.
Ìdúró sí ìbẹ̀rẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò tí ì ṣetán ni.
A ti ṣetán, Fèyí náà dúró dè.
Èmi ti ń lọ.
All right.
Okay. Fẹ́yí! Ha!
Mo ń bọ̀. Má bínú, sáré ṣàwọn nǹkan.
Torí èmi ò mọ̀ nǹkan tó ń mú lára látàárọ̀.
Táìmù la ní lecture.
Mi ò tẹ̀ mọ́.
Ṣé tiẹ̀ pọ̀ jù mẹ́rin?
Very frustrating.
So.
Àwọn ilé ìṣà ìgbéraga yìí náà ni.
Kí ló máa ń ṣe ọmọ Ṣìkẹ́mi yẹn náà? Wọn àtàwọn ọ̀rẹ́ wọn kàn máa tẹ̀lé báṣubàṣu. Ó ga fún wọn.
Fèyí, ẹ níṣòro gan o. Kí ni tí yín pẹ̀lú àwọn ọmọ ọlọ́mọ? Bó bá ṣe wu oníkálukú ló lè lògbèsè ayé ẹ̀. Ẹgbẹ́ tó bá dẹ̀ wu oníkálukú ló lè fi sùn. Èyí wù mí, èyí ò wù ẹ́ ló mọ̀mọ́ ya méjì fóbìnrin ọ̀tọ̀ọ̀tọ̀. Kí ló kàn ẹ́ pẹ̀lú tiwọn?
Ó ní mọ́ wọn.
Kò lè mọ̀ wọ̀ tó rí tẹni ẹlẹ́ni mọ̀ ń wí.
Baálé mi, oyún yẹn ti súnmọ́ wa báyìí.
Ẹ dákun ìyá tó ṣe gbogbo eléyìí tó ń pò pẹ̀ ní ìsìn, èmi náà ń tún mú.
Gbogbo ilé máa mú un. Ẹ wò ilé. Ó ti tóóró, ó ti tóóró. Yíyíyí. Ẹ wò ilé ìwé.
Gbogbo ìtọ́ wa pọ̀ obi gbogbo bó lè ṣe wá rùn báyìí.
Ń tóóró ni bàbá tún jí iṣẹ́.
Oróòsì wo ní tọ́?
Iṣẹ́ ni ẹ̀rọ ẹ̀dá lura, ẹ̀dá lura.
Kẹ́ni?
Ẹ̀dá lura bàbá tún jí ti yóò ní bàjẹ́.
Wọ́n tún mi léyìí. Èyí tí mo mú wọ bí mo ṣe ń láàgùn bẹ́ẹ̀ ni tó lu òkú wálé látòdì ní oko.
Ó ń ṣiṣẹ́ lára yín ni.
Ń ṣiṣẹ́ ni mo ṣe.
Ó bá nǹkan pàdé lára yín yá.
Kí ni ń bá pàdé lára mi?
Bàbá Túnjí,
Ohun tí mo mú tí mo bí kìíní bí kejì bí kẹta, nǹkan wo ní ń bẹ lára mi lọ́sẹ̀ ń bá pàdé?
Bàbá Túnjí ẹ dààmú.
Ọrùn jù.
Oró ẹ̀ ni. Ọkọ mi, bàbá Túnjí. Ayọ̀ ni. Bàbá Túnjí, ẹ wò, tẹ́ bá ti wá parí ẹ̀, kẹ́ wá lọ wẹ̀.
Wọ́n wẹ̀ tẹ́lẹ̀ náà, wọ́n wá wẹ̀ ni. Ẹ̀mí bá wá wẹ̀ tán kan.
Bá wẹ̀ tán, kẹ́ bọ́ sórí ibùsùn ká bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Aago mélòó? Ṣé wọ́n wà fi sẹ́lẹ̀ síta? Wọ́n fi sẹ́lẹ̀, wọ́n wà ní mò ń sùn. Ńgbà tó mọ̀ pé àwọn ọmọ tá a fi síbẹ̀ kì í ṣe ọmọ tí wọ́n lè jẹ́rìí. Ń gbèjẹ́ pé àṣìṣe ọ̀sùn mọ̀jú ni. Ilẹ̀ ọtí ìṣù.
Bàbá Túnjí, ìgbà wo lọ́kọ àtìyàwó ò lè ṣeré? Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ nísìnyí, nǹkan tó bá ṣe láti sìn dáàárọ̀ ọ̀la, bébé ni.
Láti sìn, ọmọ tá a gbó wí ni. Táwa ṣe dàrọ́ la. Ṣé wọ́n fi sẹ́lẹ̀ torí ọlọ́wọ́ ọmọkùnrin? Bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Ṣé kì í fi sẹ́lẹ̀ ní ọmọ tá a sì kò síbẹ̀ kò sí tí wọ́n lè ṣe lẹ́yìn èèyàn.
Baálé mi, ẹ rántí o, àtòkèrè ni olójú jíjìn ti mẹ́kún sun o. Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ láti sìn, ẹ má jẹ́ kí n wọ́ yín o, máa fipá wọ́ yín sórí ibùsùn o.
Ṣé kí ni yóò ní yí wọ báyìí mo ṣe ń wò yìí? Torí inú ti ń kó mi.
Ẹ wò ní láti kó yín kí gbogbo eléyìí ṣe jígíjígí ni.
Ọ̀dà mọ̀ gbà. Dàpọ̀ wọ́n bá mi fún nǹkan sínú yàrá. Torí bó ṣe ń rùn yìí, èmi ò lè sùn dáadáa o.
Bàbá Túnjí, kò ṣe kókó kẹ́ ẹ sùn dáadáa, kẹ́ ẹ ṣiṣẹ́ dáadáa, òun ló kan èmi. Ṣé ti gbọ́? Ó ti yé yín báyìí.
N ò gbọ́dọ̀ kú o.
Ṣé ẹ lè kú?
Má sọ bẹ́ẹ̀ mọ́, Díolú, Ṣìkẹ́mi wé mi náà. Nǹkan ṣe lámòjú kúrò ní bí ìgbọ̀nsẹ̀ etí àwọ̀.
Ẹ máa gbọ́ Túndé. Ṣé wo mọ̀ pé ọ̀rọ̀ Ṣìkẹ́mi dandan lówó orí ni? Tójú bá kúrò ń bẹ́ ọkàn lè kúrò. Yàtọ̀ sí pé Ṣìkẹ́mi yẹn tún beautiful. Popsi tún wá jẹ́ governor aspirant. Ṣé o mọ̀ pé ọ̀nà àti làmì nìyẹn?
Ọ̀nà àtìlà, ọ̀rẹ́ mi ò dọ́nà àtìlà àti ọ̀nà Àtìkú yàtọ̀. Ọ̀nà Àtìkú ló ń rawọ́ lé yìí mẹ́.
Ìtumọ̀ yẹn.
Ìtumọ̀ ni wípé irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, ẹni tó bá máa fẹ́ wọn nú ọgbà yìí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó tó ẹkùn tàbí kí ó gbọ́n fáfá.
Ọ̀rọ̀ tó ṣe ń sọ yóò sì tí yé mi náà.
Wo àwọn olówó ọlọ́lá alágbára bíi tiẹ̀ ló máa fẹ́. Bí ẹnikẹ́ni bá tiẹ̀ máa fẹ́ Ṣìkẹ́mi nínú ọgbà táwa yìí, ó dá mi lójú pé náà gbọ́dọ̀ lówó lọ́wọ́ kó dé dàńtọ́ nínú agbára.
Mo fi pé ọ̀rẹ́ yìí ní ọpọlọ ni. Mi mọ̀ pé ọpọlọ ò ju bíntín báyìí bí táyán lọ. Èmi máa fẹ́ Ṣìkẹ́mi, kò lè sí nǹkan tẹ̀ máa ṣe sí.
Ìwé lọ ní kó wákà, jọgọdì ló fẹ́ máa fà lẹ́sẹ̀.
Ẹ wá gbọ́, èmi Dolú máa fẹ́ Ṣìkẹ́mi, kò lè sí nǹkan tí wàá bá ń lẹ̀ ní bọ́dí máa ṣe sínú ọgbà yìí.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó lágbára.
Ọmọ yẹn wọlé.
Agbára lágbára kò ní agbára kankan.
Okay.
You imagine? Ó tẹ̀ tún send pictures. Àwọn messages the idiot ń send. Wọ́n má bàjẹ́ ní school yìí gan o. Ah ah, àbúrò rẹ̀. Anyway, ó ti rí ìwọ náà bẹ́ẹ̀. Ah ah, ó wá send gbogbo messages. Hey. Wọ́n gba fóònù ẹ̀.
Jọ, kí ló mìíràn? Ṣé orí mi tí mo kàn bíbọ̀ pé mò ń wá ọkọ, àbí mo gbé signboard síta pé ẹ jọ̀ọ́, mo wá ẹni tó máa fẹ́ mi? Are you alright?
Wo Ṣìkẹ́mi, ò ní láti bínú sí i. Ó jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ó mọ bó ṣe ń sọ̀rọ̀. Obìnrin ṣáà ní gbogbo wa.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀ náà? Gbà síbẹ̀.
Báwo ni?
Gbà.
What up, girl?
Gbà. Mr. Ṣọlá ní kò rí àwọn ní ọ́fíìsì ńsìn.
Mr. Ṣọlá?
Yes.
Kí n rí àwọn? Fún kí nìyẹn?
Wọ́n ní kò rí àwọn nísinsìnyí, mi mọ̀.
Ah ah. Ẹ wo, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ rí wọn. Ẹ dúró dè mí o, mo máa dé nsìn.
Má pẹ́.
Mi ní pẹ́.
Yeah.
Ariwo lásán lẹ́yìn pa látàárọ̀. Ẹ ṣe fẹ́ gbòtọ̀rọ̀, mo lè send message sí baby yẹn.
Ah ah, ẹni tó ti bá sọ̀rọ̀.
Ẹ ṣé wò mọ̀ pé wọn kì í fi ṣiṣẹ́ gbọ̀nsẹ̀ rán ọmọ ẹni ni?
Ṣé ìwọ wa ti fi rán ọmọ ẹ báyìí? Ìwọ tó yẹ pé Mercy ló ń sẹ̀nsẹ̀ tó lo nífẹ̀ẹ́ fúngbà àkọ́kọ́, ṣé ló yẹ kó ṣe ní kó mójú ajé kó ní sọ̀ ni?
Ẹ Túndé, ìwọ fàjẹlẹ̀ kó fi sọ sílẹ̀. Ṣé bí kèmí kàn sí achieve nǹkan tí n fẹ́ achieve lára ọmọ yẹn ni? Kí ni tèmi pa tàtàjẹ́ àti sọ?
Ah ah, Diolú.
Àwa ọkùnrin.
Ẹ yẹ àwọn obìnrin, ìgbà tí ẹ pé òkè fẹ́ gbòtọ̀rọ̀, àtúrọ̀ tàbí irọ́ bíi tiẹ̀ lè máa pé èmi ò ní láti scope ọmọ kí n máa parọ́ fún un, kémi sọ mind mi fún ni ká dẹ̀ get down kí wàá ní tèmi.
Tẹ̀ dúró náà, níbo ló fẹ́ fi fèyí sí? Mo rò bá ìfẹ́ síbẹ̀síbẹ̀ ló ní sí fèyí ni.
Ẹ ṣé orí fèyí yẹn, ìyàwó ilé lòun.
Ìyàwó ilé.
Ṣùgbọ́n ká lè lówó lọ́wọ́ ní Ṣìkẹ́mi.
Hello guys.
Hello.
Ṣé wàá pa? Báwo ni?
What's up now?
Library la appointment náà, mi dẹ̀ rí ń bẹ̀.
Ẹ actually.
Ṣé o tún ti ní appointment ni?
Appointment, like kí ló mean?
Ohun ẹ sọ̀rọ̀ náà, kí lẹ ní?
Àyà ẹ ti sáré já, àyà wọn ti já.
Àyà mi ò ṣe ní já. Òun tá a bá filẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tọ́.
Bẹ́ẹ̀ ni o ọ̀rẹ́, dìímú ṣinṣin báyìí kó má bàa jábọ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ò jẹ́ má fi sílẹ̀ kí ẹni ewúrẹ́ olówó má bàa tó.
Kọ̀sílẹ̀ táwọn ọ̀rẹ́ ń wo yìí, jẹ́ ń rí ẹ o.
Aláìná máa ń yẹ̀ bàjẹ́. Ẹ jí ìsinmi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń wojú ara yín bẹ́ẹ̀ yẹn?
Ẹ ṣòro kò le rárá. Ìwọ ló kàn ń ṣe yan bí ọkà. Ó ṣáà kí sọmọdé. Ẹ ohun tèmi bá sọ fún ẹni kó gbọ́ kó dẹ digest ẹ̀. Ìwọ náà máa rí bó máa ṣe é láǹfààní. Ẹ
Ẹ jọ̀ọ́ sà, oore wo lẹni tẹ́ fẹ́ ṣe fún mi náà? Àbí oore wo lọ̀bọ ní tó fẹ́ ṣe fún gún?
Èmi mi ìbẹ́ sọ̀rọ̀ igun àti ọ̀bọ. Ọ̀rọ̀ bí o ṣe máa ṣàṣeyọrí jáde nínú ilé ìwé ó nìkan tèmi ń bá ẹ sọ.
So nítorí pé mo fẹ́ ṣe àṣeyege nínú ẹ̀kọ́ mi, ìyẹn wá ní pé kí n lòdì sí ìfẹ́ ọkàn ti tèmi, àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣìkẹ́mi, ó dà, mo ti sọ ti èmi fún ẹ. Ọwọ́ ẹ ló dẹ́kun sí. Tó bá lè ṣe, tó bá dẹ̀ wá lè ṣe, ọwọ́ ẹ ló kù sí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, ọjọ́ wo gan ni egbére tó fẹ́ dẹ́kun ẹkún sísun? Àsìkò wo gan ni àkèrè tó fẹ́ dẹ́kun àtọ́kàyè? Àwọn lecturer ọkùnrin wa, ọjọ́ wo ló tó fẹ́ dẹ́kun à ń fẹ́ ìyàwó akẹ́kọ̀ọ́ obìnrin balẹ̀? Tá a bá wá kọ̀, tá a ní a ò gbà fún wọn, wọ́n máa gbógun dé, wọ́n máa bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Ìgbà yẹn la máa fail exams wa. Ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, kí ni solution?
Ẹ wò ó, abẹ́rẹ́ kúkú ti di bárakú aṣọ, olú ti di kòríkòsùn òfì. Àmọ́ nǹkan tí mo mọ̀ tó dá èmi yín Kọ́sọ́lá lójú ni wípé ẹni tí ò bá rìnrìn ìwàsà á ní fọ̀rọ̀ èkùrọ́ lọ, àbí báwo ni?
Kí lẹ máa ń sọ báyìí ná? Ẹ́ ṣé wo mọ̀ wípé ẹni ìjà ọba ló ń pera ẹ̀ lólúwa rẹ̀? Bẹ́ẹ̀ ni gbógun bá dé gan, ẹni tí ò tó ẹni á máa dẹ́rù bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, gbogbo wa là ń gbèrò àti ṣàṣeyọrí, tí à ń gbèrò àti gùn òkè. Tí a bá wá rí ìtàkùn tó lóun fẹ́ mú ni so, èmi rò wípé àtọwọ́ àtẹsẹ̀ ló yẹ ká fi jó Olúwa rẹ̀.
Hi.
What's up?
I'm good.
Ojú ẹ̀ dùn.
Báwo?
Oh, okay, uncle. You are not looking bad.
Thank you.
Ẹ ẹ̀ kí wá ẹ̀ ṣe wò bẹ́ẹ̀ yẹn.
Aki, what's up?
How you doing?
How you doing?
Yeah, ṣe ká máa lọ.
Ṣe mo jẹ́ kí n sáré lọ change, kí n múra, kàn ṣe àwọn touch up kan.
Oh, wait for you.
All right then.
Ẹ dákun, ṣé nǹkan tí èèyàn bá ní jẹ, ṣé wọ́n máa fi ń run mú ni?
Kí ló rí?
Kí ló rí?
Ṣebí Ṣìkẹ́mi sọ wípé òun ò fẹ́ bọ̀bọ̀ yẹn ni.
Ẹ dúró ná, irú ọ̀rọ̀ òṣì wo ló ń jáde lẹ́nu yẹn náà? Tí Ṣìkẹ́mi bá tiẹ̀ wá sọ fún yín pé òun àti bọ̀bọ́ yẹn ò fẹ́ra wọn, ṣé ó yẹ kí ẹ̀yin gbàgbọ́ pé wọn ò fẹ́ra wọn? Àrùn ojú ni kí ọkùnrin àti omidan obìnrin kọ́ máa tẹ̀léra wọn káàkiri bẹ́ẹ̀ yẹn, kọ́ máa lọ́ mọ́ra wọn, ẹ wá ní wọn ò fẹ́ra wọn. Tí ó bá pa irú irọ́ yẹn fún yín, kò lè pa fún èmi mẹ́. Wọ́n fẹ́ra wọn.
Hey, anyway, bàbá yẹn ò dẹ̀ bad.
Kí là ń sọ, kí lè léyìí sọ?
No, I'm just thinking aloud.
Òṣì ara ta máa ra yọ.
Hello, sir. Ah, ẹ rọra, sir. Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, sir. A máa gbìyànjú láti supply yín lọ́la ní agbára Ọlọ́run. Ó dáa, sir. Ẹ ṣé gan ni, sir. Bye. Ṣé ti ní nǹkan tẹ̀ dá sílẹ̀? Afọláyan companies tó yẹ ká lọ supply, bọ̀ ìwà tinú mi ni máa ṣe, òun lè fi lọ supply àwọn people yẹn. Tí wọ́n bá fi lè má bá wa dòwò pọ̀ mọ́, ẹni tí ó máa gba ilé ẹ̀ lọ nínú yín, òun ló máa pọ̀ jù.
Ẹ má bínú ọ̀gá, irú ò ní wáyé mọ́.
Tí ẹ jẹ́ kó wáyé, iṣẹ́ yín lẹ fi ń tàfàlà yẹn. Mọ́sọ̀ gbé fáìlì ọwọ́ ẹ̀ sílẹ̀, kó dẹ̀ sọ fáwọn tó kù ẹ̀ wípé mi ì fẹ́ rí fáìlì kankan lórí tébù mi.
But ọ̀gá, aago 2 ṣẹ̀ṣẹ̀ lù ní.
Mo mọ̀, ṣebí wàhálà tẹ̀ dá sílẹ̀, òun náà ni mò ń bá lọ.
Okay.
Lọ́lá, ṣó gbọ́ pé wọ́n kan géètì ni?
Mo gbọ́, ṣèbí Ṣèdú wà níbẹ̀ àti pé náà ọmọ kéékèèké kan tí Ṣèdú bá ń bá ṣeré, ó dẹ̀ máa ra ilé ẹ̀, ó lè jẹ́ ó ti lọ sí tọ́ílẹ̀tì bẹ́yẹn.
Tọ́ílẹ̀tì kẹ̀? Àti wípé àwọn ọmọ kéékèèké wo ló ń lu géètì tó tó báyìí? Wo lọ check wọn jọ.
Okay.
Hello.
Ta ni ẹ? Ta ni ẹ?
Èmi ni o.
Ọlẹ ọlẹ mo lọ ti rólè tó bá rólè ò lè dúró ní sọ ìyá wòlé.
Wẹ́gàn ẹjọ́ fẹ́ pa ọkọ̀ gbàṣẹ́ lọ́wọ́ mi àbí?
Ta ni?
Kí ló dé? Kí ta ló fún ọ ní? Wá bí wọ́n síbí, wá bí, wá bí, wá bí, wá bí, wọ́n síbí.
Kí ló dé?
Ta ló fún ọ ní instruction pé kó wá sí géètì fún?
Ntájù kàkà ló fún.
Ẹjọ́ fẹ́ pa ọkọ̀, ẹjọ́ fẹ́ gbàṣẹ́ lọ́wọ́ mi. Are you a gate woman?
Kí n tiẹ̀ pẹ̀lú ẹ̀mí.
Are you a gate lady?
Bẹ́ẹ̀ náà jáde lórí burúkú.
Iṣẹ́ ìwé tó kọ́ mẹ́rin kò tó àbí ẹjọ́ fẹ́ pa ọ̀pọ̀. Ṣé girlfriend rẹ ni?
Kí ni tiẹ̀ tó wá jẹ́ girlfriend mi?
Lẹ́nu ìgbà tó débí iná o ti bẹ̀rẹ̀ sí mọ́ fi owó ṣe sìnà, o ti ń fẹ́ àbí?
Kò sí tọkọ rárá.
Ọwọ́ adẹ́nu géètì, o ò lè kan géètì kí n gbọ́.
Bẹ́ẹ̀ ló burúkú sọ.
O lè kan géètì.
Bẹ́ẹ̀ ló ṣe.
Ọwọ́ mú aago rẹ kẹ́lẹ́kẹ́lẹ́, o mú fóònù kẹ́lẹ́kẹ́lẹ́ ọ̀tẹ̀, ó pé ìyàwó mi ọmọ bọ̀ wá bá yín sí géètì o kí wọ́n lè bá rẹ́ mi.
Lẹ́nu lọ ọgbẹ́ ń gbọ́dọ̀ useless náà tẹ́lẹ̀. Ìgbọ́dọ̀ useless lẹ́nu mo ṣe kan géètì tó tí mo mọ̀kúta tí mo fi ń kan géètì kókókókó ìbọn lókùn kí n fi fọ́ géètì wọlé.
Ẹ wo, ẹnìkan kò rókúrú anybody o. Ṣe rí ẹni tó bá ní káwa máa jẹun làwa ń sọ. Kò ní ìdí ká máa ṣe la fẹ́ yọ owó onítọ̀hún láwo. Tá a bá yọ owó onítọ̀hún nínú oúnjẹ kò léèwọ̀.
Òótọ́ ọ̀rọ̀ ni Mr. Williams sọ, òótọ́ ni ojú bọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹ tó máa jẹun gbọ̀ngbọ̀n ó ní láti tilẹ̀kùn gbẹ́ngbẹ́. Ṣé rí, from my own perspective, ẹ jẹ́ ká sọ ṣòkòtò wa kò lè dáadáa, ká dẹ̀ má fàyè sílẹ̀ fáwọn ẹlẹ́tàn o, nítorí àwọn ẹlẹ́tàn ló pọ̀ lásìkò sí ṣẹ́gbọ́n tí mo rí nìyẹn.
Ṣé rí ọ̀rọ̀ lọ́pọlọ lẹ́yìn méjèèjì sọ, inú mi dùn gan wípé tíìmù ẹ̀yin ọlọ́pọlọ ni mo kó tira, èyí tó já sí wípé mo ti yá má jìyà lọ́fà, ìyà ò tún jẹ mí mọ́.
Ẹ jẹ́ ń gbọ́ honorable. Ẹ̀yin ò mọ̀ pé ẹni tí ó bá ti ṣàwọn owó kò lè rárùn owó.
Nítorí owó báyìí la máa fi ń pè náwó. Ṣé ẹ tún fẹ́ gbọ́ tuntun? Ṣe rí, mo ti ń ṣe àwọn ìwádìí kan lọ, láìpẹ́ láì jìnnà ẹ gbọ́ èsì ẹ̀. Nígbà yẹn lẹ ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ yìí pé ọlọ́pọlọ làwọn tó wà ní Anjorin Caucus. Ọlọ́gbọ́n títí wá ti dorí ẹja mú, àwọn òmùgọ̀ tí wọ́n ní kó máa dirú ẹ̀ mú.
Ẹ tó bá rí bẹ́ẹ̀, ẹ kí fàájì máa ṣàn lókù. Èyí tó túmọ̀ sí pé ibi tá a fẹ́ gbin obì sí, láì tí ì gbìn, obì ti lálẹ́ fún bẹ́ẹ̀.
Exactly. Honourable, ìyẹn túmọ̀ sí pé we are the winning team.
Oh yeah.
But ẹ má jẹ́ ká finá sí orí òrùlé sùn.
Ẹ ọwọ́ gbogbo wa nìyẹn wà.
Lẹ́yìn yẹn kò sí ọ̀kan.
Ànídà ti finá sórí òrùlé.
Táwọn ẹ̀ ti fi fílẹ̀, àwọn fìmú púpọ̀ àti
àlè kókó.
Àbókídàkùn o, arábìnrin tí ra kan bílẹ̀ kankan. Ó ti lọ. Ìyá Túnjí! Ìyá Túnjí o!
Tó bá wà délé, kó sòkú yẹ ẹ jẹ.
Ọba àdúgbò rí igi kò sí tọ́kì mi.
Wàhálà tí wọ́n nìyẹn.
Ẹjọ́ ẹlẹ́jọ́ ni kẹ́ máa rò. Ohun ta ní kòkò boyin bọ̀ kò bọ́, ó lóun lè bọ ìgbà abẹ́rẹ́ lóòkùn. Tábàdé yọ yín iṣẹ́ tó ń sìn, ẹ máa gbé ìyá yín lẹ́yìn, ẹ wá máa bẹ̀bẹ̀ òṣì kiri.
Ẹ má bínú, tẹ́ ní àbọ̀ náà níbí iléeṣẹ́ ó ṣe ní lọ síwájú tí gbogbo ọmọ sí dáadáa náà là ń bọ̀ náà là ń jíròrò lé lórí.
Shut up your mouth! Awítẹnimọ̀ wí, afàpá ìbò tiẹ̀ mọ́lẹ̀. Anyway, èmi ò ní wá sọ́fíìsì lọ́la o. Tó bá wù yín, kẹ́ take care office. Tó bá dẹ̀ wù yín, kẹ́ ṣe bó ṣe wù yín. Èmi ò ní lè wá lọ́la. Màá rí yín.
Ẹ má bínú mà.
Ẹ má bínú.
Ó wà lára.
Ìyá Àlàkẹ́, Ìyá Àlàkẹ́, ìwà tẹ̀wù yóò dáa o, kò dáa rárá o. Ńgbẹ́ gbàjọ tiyín tó wá kan tẹlòmíì tẹ́ ẹ̀ wà dá, tẹ́ ẹ̀ sì mọ̀ pé bẹ́ẹ̀ bá dá tiyín, ẹni tájọ kan ò ní lè kó. Kò dáa o.
Ẹ má bínú sí mi nítorí Ọlọ́run. Kété pé mi ti fẹ́ kówó yín wà, ààyè ni ò sí fún mi. Àmọ́ láàárọ̀ ìmórí ìyá Túnjí ní ọjà tí wọ́n ra nǹkan ọbẹ̀. N bá ní kí n sáré wọ ṣọ́ọ̀bù kí n lọ mú owó yẹn wá kó bá mi fi jíṣẹ́ fún yín. Ìgbà tí máa fi jáde, mi bàbá ìyá Túnjí ń bẹ̀ mọ́ ni wọ́n ti lọ.
Ẹ dákun, tá lẹ́pẹ́ rí?
Ìyá Túnjí ìyálé yín.
Ẹ mẹ́ntẹ́rì. Níyà Túnjí tó ti lọ sọdún eégún nílọrin.
Ṣojú wa ń dùn mí ni. Ṣé mi ò ní dáyà Túnjí mọ̀mọ́ ni? Kódà àtọ́tẹ́yìn méjì jọ dárú ẹ̀yẹn òun náà wọ̀ láàárọ̀ yìí.
Ṣé lóòótọ́? Kò tiẹ̀ wá yé mi mọ́. Ẹ dákun, ẹ ṣé ìyá Túnjí ò wá ra nǹkan eégún lọ́yọ̀ọ́ láti Ìlọrin ni? Ó ń yé mi bọ̀ díẹ̀díẹ̀, yóò lójútùú. Owó tẹ́ ẹ kó wá pé ẹ ṣé, mo dúpẹ́. Àmọ́ ìyá Àlàkẹ́, Ọlọ́run bá mo fẹ́ bẹ̀ yín. Tọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ mọ̀jọ̀ rí báyìí.
Kò lè rí bẹ́ẹ̀ rárá.
Ẹ mọ̀jọ̀ rí bẹ́ẹ̀. Ẹ sì sọ lẹ́ẹ̀kan ẹlẹ́rìí ìyáálé mi lọ́jà.
Àwọn ọmọ orí lọ́jà sẹ́ ẹ̀.
Kò burú. Mo dúpẹ́ ìyá Àlàkẹ́. Ẹ ṣeun o. Ajé ò mọ̀ wá o. Ẹ ṣé gan ni mo dúpẹ́ ìyá mi. Ìyá Túnjí. Mo ń sọ náà ńgbà ìyá Túnjí ti ní òun lọ́dún eégún o nílùú àwọn nílọrin. Ń gbọ́ owó ẹ̀rí láyé mi. Àmọ́ ní báyìí ó ti yé mi. Ńgbà ìyá Túnjí mú nǹkan lọ.
Ìbò yìí máa ń bínú yìí. Nǹkan tí mò ń dra láti sọ ni pé time ti lọ, mi ò dẹ̀ fẹ́ wàhálà Adùnọlá.
Williams, listen to yourself. Time ti lọ, ò fẹ́ wàhálà Adùnọlá. Dúró náà, jẹ́ kí n bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé ìwọ ni ọkọ nínú ilé yẹn ni àbí Adùnọlá ni? Williams, má máa sọ̀rọ̀ ẹ̀ dìgbẹ̀rù dání.
Mi ò sọ̀rọ̀ mi di gbẹ̀rù dání rárá. Jọ, kí ló burú nu kí ìyàwó yàn kó páyà yàn, kí ọ̀nà dẹ̀ páyà ẹ̀?
Kó páyà? Ṣé nǹkan tẹ́mi ń bẹ sọ ni wọ́n ń sọ yìí ni? Nǹkan tí mo sọ kọ́ nìyẹn. Ṣé bórú obìnrin ni? Opportunist làwọn obìnrin.
Mo ti gbọ́. Mo gbọ́ tiẹ̀ tí wò bá gbọ́ ti tèmi. Mo gbọ́ tiẹ̀. Ó wo náà wò láti aago 6 tá a ti close níbi iṣẹ́ láti wà ń bíbá. Kò sí gbogbo eré tèmi àti ètí ìjọṣepọ̀ àti jẹ jíjẹ àti mímúmu àti ṣe gbogbo eré tó yẹ ká ṣe náà jẹ́ àlọ́ fàdà gbé ìtura sílé. Ah.
Ẹ pẹ̀lẹ́. Ọkọ ìyàwó ọkọ Adùnọlá, èmi ò ní kẹ́ má lọ lé o, ẹ ṣáà máa já èmi sílé wa.
Ah, baby, this is 10 o'clock, ilẹ̀ ti ṣú.
Ìgbà yẹn ń kọ́, ilẹ̀ ti ṣú. Jọ torí Ọlọ́run, ṣé kèmi sùn ta ni àbí kí n fi ẹsẹ̀ mi kí n fi rìn lọlé? Èèyàn kọ́kọ́ ló bí èmi, ọkọ Adùnọlá ń yẹn tó tán.
Ó ga o, Williams náà kó má tí wọlé ní iye aago yìí. Ẹ́ hey, ok, Adé wá bá mi ń bí ti bẹ̀rẹ̀ rìnkùnrin ìrìn òṣì, má dẹ̀ jọ́ lójú, má jọ́ lójú. Ok, kò ní ṣerú ẹ̀ mọ́. Rubbish.
Williams, ó tiẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ.
Àwọ̀ wo má yẹ ká tún sọ nǹkan kan mọ́ báyìí. Time ti lọ, jẹ́ ká máa lọ.
Ah ah, Williams, Williams, you are too selfish. Kí ló dé? Ìwọ nìkan ní gbogbo ìgbà lójú máa ń pọ́n ẹ, kánjúkánjú yìí náà ni. Ah ah, mo ti pẹ́ ẹ, mo ti pẹ́ ẹ, Adéọlá máa sọ̀rọ̀, òun náà ló máa sọ wò ó. Asúré tètè kan ò kọjá lé, arìngbẹ̀rẹ̀ òde ní sùn sí rònà. Ẹ ǹlẹ́, ọkọ Adùnọlá, bóyá wọ́n fẹ́ lù yín ní àkúkú mọ̀.
Why now?
Kí ni?
Ìwọ la mọ̀rọ̀ bí ní Ọ̀yọ́. Ó dẹ̀ ń gbára sá fún mi, kí ni mo ṣe?
Má gbé fún ẹni kó lè bà mí láyé jẹ́ àbí? Ṣé èyí tó ṣe látago 6 tó ti kúrò níbi iṣẹ́ títí dago 10 kò tí ì tó ẹ? Ó wá fẹ́ Fèmí tọ̀pù ẹ̀ àbí? Ọlọ́run ò ní gbà fún ẹ.
Adùn, Adùn, gbogbo nǹkan tó ń sọ yóò yé mi náà.
Kò lè yí ẹ wò, ọwọ́ mi ni màá fi mú ẹ fúnra mi. Ikú ń dẹ̀dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú, òun lọ̀rọ̀ èmi pẹ̀lú ẹ̀. Sórí oṣù kan lénìí, ilẹ̀kùn ti tì láàárín èmi àti ẹ̀.
Adùn, èmi ò láyìn nǹkan tó ń ṣe yìí o. Ṣé o fẹ́ máa kọ́ mi nǹkan kúkan ta ni?
Ìgbà tí mi ò kó ẹ tẹ́lẹ̀, ṣé ò ṣe ni? Ẹ wo òkúta ẹṣin, ẹsẹ̀ ẹ ti yọ jáde síta. Tó bá dẹjú ẹ dáadáa, wàá rí mú.
Kí ló fẹ́ ṣe yẹn?
Sórí pílò yìí, ó ti pín èmi àti ẹ. Tó bá cross pílò yìí, ó ti wo má jẹ́ sọ̀kan tó máa ṣẹlẹ̀ sí ẹ lálẹ́.
Ṣé máa ní ìdíwá cross pillow nítorí kíni mo ṣe? Ṣé bí mo explain gbogbo ẹ̀ fún ẹ? Mi ò ní gbà o, mi ò lè gbà o. Àwọn ṣe máa ní kí n má fọwọ́ kàn ẹ́. Ṣé níbo ni mo fẹ́ kí n máa lọ? Ẹ́ mẹ́rin ló ṣe ń ṣe. Mi ò lè gbà o.
Hey, mo ń sọ fún ẹ, mo ń sọ fún ẹ o. Tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ń sìn, wá tún ní mo tútù dé. Ẹ.
Ó dájọ́ náà. Ṣé bí mo ṣe ń bẹ́ẹ̀ ni wọ́n ti ẹ̀ wò pé à jẹ́ kí n tiẹ̀ wo ẹ̀bẹ̀ tí ó ń bẹ̀ mí, mi ì ṣe nǹkan kan náà. Please now.
Bẹ̀rẹ̀.
Ẹ wò ó, kò lè nà mí, kì í ṣe pé ó máa lù mí, kì í ṣe pé bóyá ó máa bá mi wí. Gbogbo eré tó bá kù jẹ́ àsọ̀dí ọ̀la.
Williams.
Baby.
Williams.
Ah, look I'm going.
Williams.
Wá kọlẹ̀kùn yẹn pẹ́.
Hello there. Adùn.
Ta ni díẹ̀?
Èmi ni ọkọ ẹni.
Kí ló ṣẹlẹ̀?
Jọ̀wọ́ bá mi ṣílẹ̀kùn.
Ilẹ̀kùn kọ́, ilẹ̀kùn náà ṣe fo wíńdò wọlé. Àbí ilé òṣù bá ẹ níbi tó ti ń bọ̀, ó wá gbọ́wọ́ ẹ ni.
Mo wo, but màá explain everything fún ẹ tí bá ti wọlé, please.
Mi ò ready àti gbọ́ explanation ẹ. Kó máa bá àwọn ẹyẹ tó wà lókè àti eku tó ń rìn nílẹ̀, àwọn yẹn ló máa gbọ́ explanation ẹ lálẹ́ yìí.
Baby, baby, má ṣe bẹ́ẹ̀.
Nonsense, ìta yẹn ló máa sùn sí. Ibi tó ti ń bọ̀ yẹn wàá padà síbẹ̀.
Adùn.
Má pariwo orúkọ mi lálẹ́ o. Kó padà síbi tó ti ń bọ̀, nonsense.
Hello, hello, hello there. Adùn, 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 this ma gbọ́ mi this. Torí lóòótọ́ mo mọ̀ pé mo pẹ́, but jẹ́ kí n wọlé kí n lè explain everything fún Adùn.
Ẹ̀yin tí ẹ jẹ́ mánéjà tó tún jẹ́ pé ọ̀dọ̀ yín ni àjẹ ìbàjẹ́ sí mọ́. Ìgbà wo làwọn staff yòókù ní máa hùwà burúkú? Ẹ má tún jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́.
Mr. Kasali, ẹ lọ kíyèsára yín gan ni o. Ah, ó dàbí ẹni pé ẹ̀yin tá a fi ṣaṣojú níbi ìbàkẹ́ máa mójútó àwọn yòókù, ẹ̀yin gan lè wá wo ìwà ìbàjẹ́. Kí ló dé tí àwọn yín bá fẹ́ dáná, ẹ máa ní kó lọ sí ní kíchìn kó lọ dáná náà. Ẹ wá sọ pé kó lọ máa dáná nínú yàrá. Irú ìwà burúkú wo nìyẹn? Ah, ṣẹ̀wárí tí irú ẹ̀ bá ti ṣẹlẹ̀ lọ́wọ́ yín, tó bá ti ṣọmọ lọ́wọ́ yín, mo sọ fún yín, ẹ máa gba sack letter.
Ẹ dákun, ẹ má bínú. Sẹ́rí èmi kọ́ mo sọ pé kó máa lọ dáná nínú yàrá. Mo mọ̀ fín, àmọ́ ẹ foríjì mi, àìsí ńlé mi ni kò ní serú ẹ̀ mọ́ láyé, wọn ó kìlọ̀ fún un.
Ó better.
Kí ẹ yá kìlọ̀ fún ìyàwó yín dáadáa, a kì í dáná nínú yàrá.
Mo mọ̀, ẹ má bínú.
It's okay.
Sẹ́rí lẹ́yìn wọn ó kìlọ̀ fún, kò sì ní ṣe bẹ́ẹ̀ mọ́.
That's okay.
Lọ́nà ìyá tó lè ṣọ́ọ̀kò bá mi ni ṣọ́ọ̀bù oúnjẹ lẹ́nu mi nítorí Ọlọ́run. Ò ń dáná nínú yàrá. Bọ̀ bá wa dáná tán, bọ̀ bá pa sítóòfù, ọ wà tún sílẹ̀ kúlẹ̀ débi pé èéfín ọ̀wà máa jáde sínú ọ́fíìsì lọ́hùn. Ṣé wàá wèrè kọ́nù débi pé àwọn ọ̀gá wọn wá ń pè mí, gbogbo wọn á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú fún mi.
Bàbá Túnjí, òru lèmi ò fẹ́ kó pa mí lèmi ṣe sílẹ̀kùn sílẹ̀.
Olúwo ní pa ọ́, olúwo ní pa ọ́, làákàyè tiẹ̀ ò sọ pé irú nǹkan bẹ́ẹ̀ kò dáa, àti pé irú bí gangan sọ yẹ kéèyàn máa dáná. N ò sì bá ọ wí o. Bẹ́ẹ̀ ni ẹni tí ó bá ní irú aṣọ ẹni pé ká sọ ọ̀yà ká ní oníran kan tí ó ti kọlu lé sẹ́bà ọmọ pẹ̀lú ibi tó ń dáná kò dáa kéèyàn dáná rú bẹ́ẹ̀.
Ẹ́ rárá o, Bàbá Túnjí, tí a fẹ́ bú mi kẹ́ bú mi, ẹ má ràn mí lọ sílé o, ẹ má bú àwọn mọ̀lẹ́bí mi o. Tí àwọn mọ̀lẹ́bí mi ò bá kọ́rú bí báyìí, èmi náà sì lè kọ́ o. Tí n bá sì lè kọ́, àwọn ọmọ mi lè kọ́ ìtọ́jú báyìí lọ. Ayé bàbá, ẹ ṣe wá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe máa rán mi sílé.
Ọ̀dà títí ìgbà tí wọ àbáwọn ọmọ rẹ tí wọ́n fi kọ́ ohun tó tó tàbí tó ju bíi lọ, wọ́n fẹ́ paláṣẹ fún ọ ni, wọ́n fẹ́ kọ́ dáná nínú ilé mọ́. Àmọ́ bó bá tiẹ̀ wá dáná, ọgbọ́n kan máa ti yàn dá àìlọ́pọlọ náà ni. Tó o bá ti dá, tó o bá ti fẹ́ sílẹ̀, ọ sì wíńdò báyìí yóò bá ti jáde. Bí wọ́n bẹ́ẹ̀ lè tún gbọ́ láàárín kíní reception wa wọn tí àwọn ọmọ òṣì wọn torí àwọn ọmọ ni wọ́n ń ṣèké, tó bá tún lè ṣèké fún wọn, ìjọ lọ ọjẹ́ tán, ọjẹ́ tán bíi ni wọ́n padà sílé nù. Ìjọ méje péré ló kù. Gbogbo ìtọ́ wà ń bí gan ìnira ni àwọn èèyàn gan ti ń sọ̀rọ̀ títí káwọn ọ̀gá àtàwọn ọmọ òṣì tájọ́ ń sẹ́mi, wọ́n ní mò ń rú, wọ́n ní mo sálé. Èmi náà wá wo ọrùn mi, mo rí kànga.
Bàbá Túnjí, ẹ má dà wọn lóhùn, àìlóṣè ní yín ni ẹ sọ bẹ́ẹ̀ fún wọn. Ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin náà lè fi chain sọ̀run.
Ká ní mo fi séènì sọ́rùn, àmọ́ òun yìí lo séènì tẹ́lẹ̀ sọ pé mo sanra. Ọ̀dà àárọ̀ gbọ́n séènì, àmọ́ ṣerú ẹ̀ mọ́, dákun dákun, mo ti mọ̀ nísìn.
Báwo wà ní oúnjẹ?
Oúnjẹ bó o ní? Sọ̀rọ̀ òru ò sọ̀rọ̀ òru. Ṣé wọ́n fọ àwọn ọ̀gá mi síta? Wọ́n ní mo fẹ́ jẹun kan bí nísìn.
Bàbá Túnjí, ṣé mo pé ẹ̀yin náà lè sọ́nsìn fún wọn pé ẹ̀ ń ru ẹ̀ ń gbẹ? Bẹ́ẹ̀ bá jẹun sìn, ara yín á gbé fúkẹ́, kókó la fi ń gbé tìta o.
Mímẹ́lẹ̀ ọkọ mi bí wọ́n ti sáré mi.
Ẹ ó parí mi ò lóbi kankan.
Ọ̀gá o, olówó ẹ̀kan gba ìyá kan gba ìdànù lásán.
Níta gbàyọ̀ fún náà ní onítùmọ̀ yìí. Aláfẹ́ ọ̀sẹ̀ kan, wọ́n ní àwọn bọ̀sẹ̀ méjì yìí, àwọn fi dá wa lára yá. Ńgbà gbọ̀sẹ̀ méjì náà nísìnyí, owó náà kọ́ lẹ́yìn ọmọ fi ló gbà. Mi ò tí mọ, mi tí mọ bá ṣe fi ṣènáwó rẹ yé mi o.
Kí ni ò ní túmọ̀? Wojú mi kó sọ fún mi kí ni nǹkan tí ò ní túmọ̀.
Òun náà kọ́ là ń sọ yìí, ṣé láti ṣe pé adití ni àkọsọ pé wọ́n fún aláyè tó tọ́ àyè wà lẹ́kọ̀ọ́ sówó tàbí owó náà kọ́ náà á fi lo àyè tán fún wa ni.
Ṣé ìgbà ilé ara tàrúgbó wa sunkún oge? Ìnáwó tí ẹni dọ́jọ́ sí látọ̀dún tó kọjá. Ọ̀ ìṣe wà sọ ní ìsìn pé kò ní túmọ̀, kò yé wọ.
Mo ní kò tí ì yé mi.
Kí ni òye ọ̀nbẹ? Gbọ́n náà, gbogbo owó tó ń rí látọ̀dún ẹ̀ níbo ló ń kó sí ná? Ẹ wo bí bẹ́ẹ̀ kọ́ o, ẹlòmíì ọgbà ṣe rẹ̀ ṣe o.
Lẹ́nu tiẹ̀, gbogbo owó tẹ̀mí rí látijọ́ yìí níbo lèmi kó sí?
Níbo kó sí?
Obìnrin mọ̀ ìyá alájẹfẹ́ ló lẹ̀ bí adìẹ o. Obìnrin ọmọ mú oore o. Pẹ̀lú gbogbo mo ṣe ń ṣe fún ọmọbìnrin tó tẹ́ fẹ́ yẹ alájẹfẹ́ nínú lẹ̀. Ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o.
Ní ìsìn òun sọ pé òun ṣe gbá fún mi, èmi náà kò tó dé, yìí ti bọ́ sílé ìwẹ̀, yìí ti tọ́ mi ké, yìí múra lẹ́jọ́, yìí kò gbogbo rẹ̀ lẹ́jọ́, torí kí lèmi náà fi ń ṣe, torí kí lèmi náà fi ń ṣe.
Gbogbo tẹ́mi náà lọjà, tẹ́mi náà lọ́ra, bí kí n ra àlùbọ́sà, kí n ra epo, kí n ra ata, ṣé mò ń jí ni? Tí máa ra ìkíní wálé tọ́kí tó dín tí ó sàpá báyìí, ṣé mò ń jí ni?
Sẹ́mi náà sọ́jọ́ rẹ̀ fún ọ, ṣé ìsọjọ́ rẹ̀ fún ọ, ó jẹ́ ọmọ ọ̀run mi mọ́lẹ̀, ọmọ ọ̀run mi mọ́lẹ̀, ní gbogbo ìgbà lọ́mọ gbomi mọ́lẹ̀, ọmọ àárọ̀ ọmọ sàn mọ́lẹ̀.
Torí tó bá ń bá mi sọ̀rọ̀, tó bá ń bá mi sọ̀rọ̀, mọ̀mọ́ tàyà síta báyìí, mọ̀mọ́ tàyà síta báyìí, tó bá ń tàyà síta ń.
Yìí ti ta, yìí bọ̀ síta tí lọ ti fún ọ̀sìn rẹ̀ níta kí wọ́n rí nǹkan tó ń da ẹ̀jẹ̀ tó ń dojú wọn tó sì kọ́ tó ń
Wọ́n bí alẹ́ ó tó bẹ́ẹ̀, ó ti kiri, ó ti kiri síta, ó ti kiri síta, ọmọ gbé oúnjẹ alẹ́ tèmi, ọmọ lọ gbé fáwọn ológbò òsì jẹ.
Wo ẹ bàálù tó ti fò, ilé tó padà ń juwọ́ sí yìí o.
Bàálù tó ti fò ni.
Bàálù tó ti fò ló ń juwọ́ sí o. Ìlọrẹ̀ wẹ́lòmíì tí ó sojú ṣe ẹni tó bá ṣe ìnáwó ilé wa tó bẹ́ẹ̀ mi ṣe ìnáwó tí ń bẹ́lẹ̀ tá a fẹ́ ṣe olóníyàwó.
Olóníyàwó.
Fáàtì mo sọ fún ọ.
Lẹ́yìn ọmọ mélòó olóníyàwó, kò sí wàhálà, jẹ́ kó ọmọ bẹ́lẹ̀ jayán.
Wo dẹ ojú rẹ lẹ̀ báyìí, kọ́ ọ dẹ́ lẹ̀ dáadáa kó lè bá a rí mú. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ṣe ẹ̀yà aláìmoore báyìí, bóyá ọmọ forí ṣe fọrùn ṣe fún gbogbo ẹ̀ ṣe ọ̀ ẹ̀ ní mọ̀ lóore
Mi ò ṣe gbogbo ẹ̀ fún ọ.
lọ́mọ yọmọ tí àyà ta fún yàn ó lò
Tí pàákù lọ́rọ̀ nù, owó iná la sì ń béèrè, owó iná la ń béèrè lọ́wọ́ rẹ̀.
yọmọ tí àyà ta báyìí kò sí bẹ́ẹ̀ ìkó tẹ̀ bá fẹ́ bínú, torí ẹ̀ bá fẹ́ yí, torí ẹ̀ fẹ́ jábọ̀, kò ní jẹ́ kéèyàn lè bínú délẹ̀.
Ìjọba tó bá kọ̀kọ́ kówó jáde.
Àti mọ̀mọ́ tàyà mọ́ lò sí, mọ̀mọ́ tàyà mọ́ ti lè. Ẹ wo, à ń bá ọ sọ̀rọ̀ látàárọ̀, ó sì ń fi wọ́n fi wá ṣiṣẹ́ mi ọ̀fẹ́ o. Sórí jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí olórin, olórin wo ni ká lò?
O tiẹ̀ ní bínú ni sórí àwọn iṣẹ́ dídìrín kan tí mo gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ní ń jẹ́ kí n mọ̀ ṣe báwọn tí màá sì tètè parí iṣẹ́ wọn kò lè rọrùn.
Ó sì mọ̀ pé àìmọye nǹkan tí màá ti gbé dọ́dọ̀ rẹ̀ yìí lè dá sí.
Ẹ torí ti ìnáwó tẹ́ fẹ́ ṣeun, ẹ ta ni wọ́n ń rò, ta ló ń rò gan-an pé irú olórin báyìí o, òun ló nífẹ̀ẹ́ sí o.
Jábélé.
Ẹ àbí Bàṣọkà.
Wo Bàṣọ́kà ń da.
Ẹ kò sí wàhálà, ọwọ́ mi ló wà, ó kàn jẹ́ pé owó irinṣẹ́ láàfún.
Bàṣọ́kà bí èlò.
Kò lè gbowó púpọ̀, tá a bá rí bíi 50,000 yóò kó irinṣẹ́ wa, yóò sì wá ṣe.
Wo ibi tá à ń lọ gangan la déhùn sórí 15 pọ̀ tó ti yọ, kò lè gba 10, kò lè gba 10. Màá ní káwọn ọmọ lọ́ba kó irinṣẹ́ wa, wọ́n forí irinṣẹ́ rẹ̀ wá tó ti yọ.
Èló?
Aṣọ tí mo fẹ́ wọ̀ gan 10,000.
Èló? Èló ló wá fẹ́ rẹran? Èló ló fẹ́ ra aṣọ tó fẹ́ wọ̀ ní òde? 10 10 kíni?
Gbogbo ẹ̀ náà ni àjọ yanjú rẹ̀ ní bó ṣe bòmí bó ṣe bòmí 10,000, ah, bó ṣe bòmí láṣìírí náà ni.
Ṣé 10 million? 10,000 ságolo ló fẹ́ lù ní.
Kó sáà ti lu nǹkan kan káwọn èèyàn ti jó ni.
Jẹ́ ń sọ òótọ́ fún ọ, sórí bí Bàṣọkà ṣe wà, ó ti wàá gbowó kò gbowó, ó gbà kéré ní 50,000.
50 lọ́dún lóde ta ni.
Lóde rẹ tí wọ́n fi kó ní iṣẹ́ wá.
Ṣé kí n má tàn?
Ẹ
Ṣé kí n má tàn? Sórí owó olórin nìkan la rí tá à ń wí. Aṣọ tí mo fẹ́ wọ̀ gan-an.
Mo ń bọ̀, mo ń bọ̀. Hello, ta ni ń bẹ lórí ìlà? Ah! Bàbá ṣe wà? Aṣọ jàkadì, aṣọ èèyàn 15. Ẹ kó wá, ẹ kó wá, kò sí wàhálà. Ẹ ti dáwó sàkáǹtì mi, ẹ ti fà sàkáǹtì. Ó ti ẹ̀dá, ó dáa báyìí, ẹ má wọrí, ń lọ lè ṣẹ́ẹ̀kì rẹ̀, ń bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀, ẹ kò sí wàhálà.
Kájọ lọ kó, kájọ lọ kó.
Wo mọ mo ń gbọ́ tí ó mọ tí.
Ká fi gbowó sórí ọkọ̀ ní sórí burúkú ìdọ̀bálẹ̀ mi sórí nígbà tí wọ́n ti bọ̀ ọ̀dà owó, jẹ́ kí n kọ́kọ́ fowó ìgbọ́ bùkátà yìí náà.
Mọ́ dọ̀bálẹ̀, mọ́ dọ̀bálẹ̀. Èmi ń ṣe ni, mò ń ṣeré ni. Ó mọ̀ pé kò dáa ká tiẹ̀ mọ́ ká mọ̀ múra wa ṣeré, mò ń ṣe lórí fóònù ni.
Ó mú mi ṣeré ni.
Ẹnì kankan ò pè mí.
Ó mú mi ṣeré ni.
Ẹnì kankan ò pè mí, mo kàn ń wo pé bóyá iná ti lọ lórí rẹ̀ pé kí n gbọ́sẹ̀ rẹ̀ wò.
Ṣàgbàdà, ó mú mi ṣeré ni.
Ó dà mọ́ bínú sórí tí aṣọ ló ń sọ ọ̀rọ̀ rẹ̀ báyìí báyìí.
Fọkànbalẹ̀, aṣọ ti wà. Sórí àwọn kan gbé aṣọ kan fún mi bẹnu lé ń bẹ̀rùn.
Ó rà sọ fún mi.
Ó sì ti yẹ kí wọ́n wá gbà láti jẹta wọn ò sì wá. Ìsì mọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n gbà aṣọ olówó ńlá fún yàn tí wọ́n gbàgbé.
Ah, gbàdà.
Torí pé mo ti bá láàfin rán sọ. Aṣọ wọn ní ìsìn ó ti lọ́dún 4 ní ìwọ̀n wá gbà. Ẹni tó sì gbà aṣọ wá ní baba lónìí, ikú bàbá yèyè. Mo sì rí i pé bí kémi ò mọ̀ padà wọ̀ yín.
Ṣé wọ́n ṣáà ti fún ọ lówó sẹ́?
Wọ́n ti fún mi lówó.
Ó ti tán, bàbá ti gbàgbé aṣọ sí ọlọ́run mọ́ wọṣọ wọn lọ.
Ó mọ̀ ipá aṣọ pọ̀ fún bàbá tí wọ́n sì dàbí tí ajá sí.
Wọṣọ mọ́ wọṣọ bàbá lọ, kò sí nǹkan kan.
Aṣọ eléyìí rẹ́gí ló ṣe. So mọ̀ kémi àti bàbá àfìtì ara wa àjọ height, same height.
Bàbá ọ̀gá tọ̀. Bàbá ọ̀gá tọ̀.
Aláàfin.
Àní ọ̀gá tọ̀, ṣé kí n tọ́ ni?
It's the same height.
Láyé.
It's the same height.
Láyé.
The only thing tá a fi yàtọ̀ ni àwọn.
It's kúkúrú zambi like you. Ẹ ga ju ayín lọ, ga ju bàbá lọ díẹ̀. Ẹ̀hẹ́n, kí ni?
Aṣọ bàbá ò lè ṣáìsì, ẹ jẹ́ kí èmi mọ̀ fi yún pa. Aṣọ tí yóò ṣáìsì wọ ẹnu ń gbà sọ fún mi tí wọ́n bá sì lè lọ lò ó. Á sì sáré bọ́tún la nìnáwó tí yín kù.
Ṣé aṣọ tí wọ́n ti pa tì fún bàbá tí wọ́n gbé sí ọ lọ́wọ́ ló fẹ́ gbé fún mi?
N lè gbàsọ bàbá fún ọ, ọlọ́mọdé aṣọ orí burúkú, bàbá burú o. Kò sì ní dáa kí n gbàsọ bàbá fún ọmọ pé kábíyèsí yẹn gbọ́dọ̀ wọ́sọ wọn. Aṣọ tí ń gbé fún wọn wà, aṣọ olówó kan náà ni. Ó ti yọ, olówó ló gbé aṣọ fún wa, Mọ́tàyùsì lórúkọ rẹ̀.
Mọ́tayùsì.
Mọ́tàyùsì kan náà.
Wọ́n rán sọ lọ́dọ̀ rẹ̀ ni.
Àwọn gangan kọ́ ni wọ́n fẹ́ ra aṣọ fún yàn, ẹni tí wọ́n sì rán aṣọ fún òun náà fẹ́ sòde kò sì wá.
Alhaji Mọ̀rúfù.
Alhaji Mọ̀rúfù.
Bàbá Bímbọ́.
Bẹ́ẹ̀.
Ọmọ tí mo yan, ọmọ tí mo yan.
Mo mọ yẹn dákú.
Aṣọ wọn gan ni ọba kọ. Báńkà aṣọ wọn.
Kì í ṣaṣọ wọn kò, aṣọ wọn ò lè ṣáìsì rẹ̀, aṣọ ẹni tán rà fún ẹni tán rà fún.
Ìmọ̀lẹ́ jẹ, aṣọ wọn gangan ló wù mí wọ̀.
Tó bá ti fẹ́ bẹ́ẹ̀, bá ti fẹ́ bẹ́ẹ̀ jẹ́ ó ṣe ń jáde.
Ìmọ̀lẹ́ jẹ. Àgbà sílẹ̀. Gbàdà. Gbàdà o gbàdà.
Bàbá mi gbé fún mi ṣàtìpé ẹ ó correct. Alright.
Alpha.
O ò fún mi lówó yẹn náà. You understand díẹ̀ yá.
Jáwé ìjùwà.
Iṣẹ́ mọ́ ni.
Yétúndé, kí ló dé tó láìkó owó báyìí?
Kí ló expect? Ṣé wò mọ̀ pé lẹ́yìn owó owó ló tún kàn? Ọmọ tó bá torí owó yàwé, owó la máa fi wò sàn.
Owó yìí náà.
Àbí?
Má ti ẹ̀dá lóhùn tiẹ̀. Yétúndé, ṣé òun mọ orúkọ tó ń powó ni? Owó tó jẹ́ pé Ọládùn ní lórúkọ ẹ̀. Àdùfẹ́lẹ̀ lórí ìkẹ́. Owó tó mú ní kọ́mọ láfẹ́. Owó tó mú ní moge. Ọmọ pẹ́ni tí ò lówó láyé yàtọ̀ sọ́gùn ni.
Bá mi ṣàlàyé fún un.
Àfi kí Èdùmàrè má fi owó wọn gbogbo wa.
Àmín o.
Ẹ jókòó. A kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ tèmi. Òòṣà òkè tó jí wa sí ayé kò ní jí wa lékú lọ́wọ́.
Àmín.
Ẹ kú iṣẹ́.
Ẹ sà.
Ẹ gbà mí o, ìgbà ọtún gbà lélẹ́yìí. Ẹ̀yà àjẹmẹ́wò kí ṣe kí ni kí n gbòde jù lọ.
Kí ló dé?
Ẹ ṣe ìwọ Mr. Williams. Ẹ jọ, kí ni ìtumọ̀ àjọyọ̀ tòní gan-an? Because mo ti rí irúfẹ́ ìgbà ìgbẹ̀yìn àtàyè máa ní o.
Ayé kọ́mándò ló bá pè. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n tàn yín. Omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Ẹ̀yin kò lójú lásán ni, ẹ fi mọ̀ràn wò. Bẹ́ẹ̀ lẹ lè ṣe létí tẹ́ ẹ fi ń gbọ́rọ̀ dáadáa. Ẹ wò, ṣẹ́rí by the time nǹkan tí à ń sè tó bá jiná tán, tí ó bá wó pọ̀ tí gbogbo ẹ wọnú ra wọn tó jiná délẹ̀, ẹ mọ̀ pé iléeṣẹ́ wa ti yàtọ̀. Bẹ́ẹ̀ ni, àmì nǹkan fẹ́ já yín tán ni o.
Ẹ má sọ̀rọ̀ Mr. Williams ṣó bówó yọ.
Course, ṣó yẹ kí wọ́n tiẹ̀ tún máa sọ yẹn pé ó máa bówó lọ? Ṣé ẹ mọ̀ pé tí owó bá tán, owó yìí náà ni? Nítorí owó ìwé náà ni. Ó dàbí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan ni, ó ní nítorí owó yìí náà ni.
Ẹ jẹ́ ká yọ̀jú kó máa bá wa.
Mr. Williams
Má wà dá wọn lóhùn. Ọ̀gá.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, my darling. Happy birthday to you.
Oh, mommy, I love you.
Love you too, my baby.
Thank you so much. Oh my God, I'm so blushing.
Oh, you láti dúpẹ́ lọ́wọ́ mi. Ẹni tó wá pé 21 yìí, ọ̀nà ẹ̀ máa máa là ní.
Tó bá ṣe ń kàn báyìí ló máa máa ṣe fún ẹ. Ọlọ́run wà ní jẹ́ kó o gbé egun léegun. O ò ní ṣe lé wọ̀ o. Ọlọ́run jẹ́ kán kóyàwó lé ẹ bọ́n ṣe kó lé mi.
Àmín o. Mommy, thank you so much.
I love you, my baby.
Love you too.
Ságbà owó àwọn ọmọ rẹ tó béèrè nù.
Ẹ ṣeun bá lè mi, mo dúpẹ́. Ẹ àmọ́ ó kù.
Mọ́mọ́ mi, mọ́mọ́ mi rárá, má jẹ́ kó kú nǹkan kan bó ṣe lè wò kéré mọ́. Òde obìnrin dé bẹ́ẹ̀ bá ti rówó lọ́wọ́ ọkùnrin báyìí kótókótó báyìí làjà ńlá mi. Wọn bẹ́ẹ̀ léyìí tí mo fẹ́ fi súra ẹ nísìn, ọkàn rẹ ti wà ńbẹ̀ bó ṣe wá nǹkan kan kó o tó gbélé jẹ́ kí n sáré pàdé rẹ, kò sí nǹkan kan mọ́.
Bàbá òbí dá n sáfẹ́ bẹ́ẹ̀ tí mo ń ṣe sí mi yìí. Kí mo sọ ń sìn kí tó lanu sọ̀rọ̀ ẹ ti mọ kó lálí fólúwẹ̀. Ẹ dákun, ẹ má fọ̀rọ̀ tòkòtò ọ̀rọ̀ sí mi ó jẹ.
Ọ̀rọ̀ fọ̀rọ̀ tòkòtò ọ̀rọ̀ kọ, ògidì ọ̀rọ̀ mò ń bá ọ sọ, mo sì ń lọ lọ́la, ọ̀la mò ń lọ.
Ẹ sọ yún fún mi tẹ́lẹ̀.
Ẹ náà lọ sì ti gbọ́ yìí, ṣé kí n mọ gbá aago ni? Ntọ́sẹ̀lẹ̀ ni pé àwọn òyìnbó ṣínkó wọ́n wá sí hòtẹ́ẹ̀lì wa lọ́la. Ọmọ gẹ́gẹ́ bí mánéjà mọ̀ ńlá ti wà bẹ́ẹ̀, wọn ò lè dá wọn mọ̀ ń dá wọn ò gbédè wọn, èmi mọ gbédè wọn, èmi mọ bí mo ṣe lè bá wọn sọ̀rọ̀. Ìyún lọ́fà tí mo ti fẹ́ mọ́ lọ.
Padà kò burú, ẹ̀yin wọn ò tiẹ̀ lé. Èmi ní wí fún yín pé mo fẹ́ rìnrìn àjò ni, mo fẹ́ lọ ìlú wa, a fẹ́ sọdún orò. Wọ́n wá ní kí gbogbo àwọn ọmọ ilé o ká wá o.
Ẹ fẹ́ sọdún orò ni? Níbo lélẹ́yìn tún dé sí i?
Bàbá òbèdà, mo kúkú mọ tí ń sọ. Ń wí fún yín tẹ́lẹ̀ pé a mọ́ sọdún orò ilé wa. A mọ́ ṣe é, dákun má bínú ọkọ mi, ìgbàgbé ló ṣe mí. A mọ́ sọdún orò, ọdún àwọn baba ńlá wa ni.
Ẹ dákun ìyá òbèdà, má sọ mí di wèrè o. Orí mi pé ọpọlọ mi sì pé mọmọ tí mò ń ṣe o. Látọdún tí mo ti fẹ́ ọ, okò ọdún 10 ó kó láyé ìjẹsà rẹ kẹ. Mo mọ̀ gẹ́gẹ́ bí ọmọ pásítọ̀ ń gbò wá ní ẹ bẹ̀rẹ̀ ọdún orò.
Ikú ọmọdé kan lọ́wọ́ n ó mú ìyáálé mi ọmọ lèmọ́mù tí wọ́n lọ sọdún eégún nílọrin. Ẹ ń náà ló fẹ́ mẹ́mi náà lọ sọdún orò làró.
Ṣé ìwọ ìjọ wo lẹ wá ń lọ?
Ẹ ní ọ̀la ọ̀la ń lò bí ọjọ́ 3 lọ́hùn bí n bá lọ lọ́la.
Ìwọ àtàwọn ọmọ rẹ lẹ́jọ́ ń lọ?
Rárá, ọmọ bíi ibo, ìyáálé mi ò kọ́ mọ́ lọ sọdún eégún, ẹ má jẹ́ kémi náà kọ́ mọ́ lọ sọdún orò.
Ọ̀rọ̀ yín ò yé mi o. Ọlọ́run sáà ní jẹ́ pa mí sá, ẹ̀yin ò dá mi lójú.
Kásálí kásálí ọkọ mi ò lè kú, ikú kò sí lójú rẹ̀.
Orò ó gbé gbogbo yín, ẹ mọ́ lọ.
Yóò jọ gbé wa dé ọkọ mi. Orò ó jọ gbé gbogbo wa Mẹ́mẹ́ bákọ̀ mi ni ọ́.
Kí n tẹ̀mí.
Ẹ tó wá lé wọ̀ kóró jọ gbé wa ni.
Èmi náà ń lọ lọ́la, bí n bá sì ti lọ lọ́la, ó dijọ́ 15 tí wọ́n tún padà dé.
Ẹ gbogbo bàyẹ̀ ògùn tó bá dé, ó dé bá mi láyọ̀.
Wọ́n yóò dijọ́ 3 ń lọ tọ́ yóò padà dé.
Owó ọ̀rẹ́, ojoojúmọ́ kọ́ lọ́dún o, kódà náà papọ̀ mọ́ jẹta, ìjẹta ò jẹ́ ní papọ̀ mọ́túnla. Ọwọ́ kí ló wà nínú kí n máa parọ́ nínú ọmọ tí mò ń fẹ́?
Wo, àwa wí ní gbogbo èyí tó ń sọ yìí. Kí ni ojoojúmọ́ ní í ṣe pẹ̀lú kí o fi Fèyí sílẹ̀ fún Ṣìkẹ́mi? Àti pé Ṣìkẹ́mi tá à ń sọ̀rọ̀ nípa yìí, àmì ìdánilójú dà pé ó máa fẹ́ ẹ. Ṣé ó ti ṣe tiẹ̀ náà?
Ẹ wo, ẹ wo, ẹ wo, èkúrò àná lẹ́ ń jẹ láwo. Ṣé èmi àtọmọ yìí àti go fàájú nǹkan tẹ́yìn rò lọ? Àwọn tó yẹ pàtẹ́ ń sọ̀rọ̀ lórí Facebook. Kódà yìí ní jẹ́ bí special day ní gbogbo ọjọ́ ayé ẹ̀.
Ó gbọ́, ó mọ nǹkan. Ó special kò special, àánú ẹ̀ ló ń ṣe mí. Ó ní kí nìdí? Wọ́n bá ẹ sọ̀rọ̀ ṣagídí. Ah, ó fẹ́ lọ fà á ní tọ́wọ́ ẹ̀ tí ní tó ní ẹ̀ o.
Ibo lọ́wọ́ mi ò ti ní tó. Ṣójú ọmọ sẹ́nitọ̀ ni? Àbójú ọmọ British commissioner? Kì í ṣe kò ṣe Ṣìkẹ́mi kan náà tá à ń sọ yẹn ni. Ẹ gbàgbé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, kí ni ìtumọ̀ yẹn?
Ó dà, nǹkan tí mo mọ̀ ni wípé ẹni a bá wí fún kó bá jẹ́ kó gbọ́. Àwí ìgbọ́, àfọ̀gbà, òun ló kó bá wọn ará ṣáájú.
Kò mọ̀ ni. Àwọn ajáyé lọ ni olókùn.
Kó bá rẹ̀ wọ́n mi tiẹ̀ ní fún ẹ tẹ́lẹ̀.
Ilé ìgbọ́n máa tó wa.
Bẹ́ẹ̀ ni o, gbogbo èyí tẹ̀ ń sọ yẹn ò tiẹ̀ kan èmi rárá. Èyí tó ṣe pàtàkì jùlọ ní ti ẹ̀záàmù tó ń bọ̀ lọ́nà yìí. Èyí dúró, ọ̀nà owó lẹ́wọ̀ pé a lè gbégbà tó máa fi rọ̀ wá lọ́rùn.
Gbogbo yín ṣe mọ̀ pé wà yín ò dáṣà. Ẹ tí ẹ sọ nípa birthday mi ni.
Ẹ máa gbọ́ Ṣìkẹ́mi, ṣọ́rọ̀ birthday ló wá kàn wá kú ni? Ah ah,
God. Anyway, nǹkan tó ń dunni ló pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. But ṣé ìwọ mọ̀ pé ọ̀rọ̀ Mr. Ṣọlá ẹ̀ gangan ò ní kókó ni? Ṣé o mọ̀ pé ibi tó máa bá mú wa nìyẹn ni?
Ọ̀rọ̀ ìtàló. Àmọ́ ọlọ́rọ̀ ìtàló tí ò wá rẹran rárá, kò sí nǹkan tó máa ṣe fún wa àfi tó bá ti ready láti fi iṣẹ́ ìtàfàlà lókù. Kò sí nǹkan kan.
Ṣìkẹ́mi, ṣé o mọ̀ nǹkan tó máa ń dùn mí jù nínú ọ̀rọ̀ ẹ̀? Gbogbo nǹkan ló máa ń fọwọ́ yẹpẹrẹ mú. Ah ah, ṣé ìwọ mọ̀ pọ́n tí mo group wa yìí ni?
Bẹ́ẹ̀ ni nà.
Gbogbo wa pátápátá la dẹ̀ wà lọ́wọ́ lecturers kọ̀ọ̀kan. Wo nǹkan tán ní lọ́ máa fi bá wa jà níwọ̀n ìgbà tá ti fún wọn ní nǹkan tán fẹ́.
Lérò kékeré tèmi, èmi ò bá kúkú sọ wípé ká ṣe nǹkan tí wọ́n fẹ́. Kí nǹkan kékeré má bàa bọ́jọ́ ọ̀la tiwa jẹ́, àbí kílẹ̀ ni mo sọ?
Àbí o.
Máa gbọ́ nǹkan tó ń sọ. Ọjọ́ ọ̀la bíi ti báwo? Jọ, kí ni ọjọ́ ọ̀la ní ṣe pẹ̀lú exam àbí lecturer? Kò sí nǹkan kan tọ́jọ́ ọ̀la ẹ bá máa da, ó máa da tó máa bright, tí ò sí nǹkan kan tó máa disturb ẹ̀. But ṣe rí nǹkan kan tí mo fẹ́ kẹ́ jẹ́ ká ṣe ni wípé ẹ jẹ́ káwa náà try ká kàwé. Tá bá ti kàwé yẹn, then we are good to go. Kò sí nǹkan tí lecturer kan máa fi wá ṣe.
Okay, I hear you.
Hello, Yomade. Níbo ló wà? All right, máa bá ẹ bẹ́ẹ̀ sí. Okay.
Ìwọ àti Yọ̀mádé ẹ̀ ṣá. Ó ga o.
Mo fẹ́ lọ bá ẹni tẹ́ pé mi ò lè ṣe kí n má rí láyé mi. Màá máa rí yín later.
I go love o. Take care, ó dàbọ̀.
What's up? Ṣìkẹ́mi, right?
Yeah.
What's up?
I'm cool.
Happy birthday.
Thank you.
Sorry, I got a gift for you.
Gift?
Sorry, I got a gift for you.
Excuse me. Are you Diolu?
Yeah, you get it right, Diolu.
You must be mad.
What's funny?
Ìgbà bí ẹ̀kọ́ máa sọ̀rọ̀ ńgbà máa kọ́ máa wòye pé in fact comedian ńlá ni.
No, normal now.
Sister mi, kí ló ṣe yín?
Kò sí anything.
Lẹ́yìn tí mo mọ̀ dáadáa, tẹ́ pé mo mọ̀ pé tẹ́ bá ń sunkún, tẹ́ ń rẹ́rìn, ó yé mi. Mo mọ̀ pé tẹ́ bá ń rẹ́rìn gbà mí tó fẹ́ máa jọ bí ẹkún, ó yé mi. Èmi tí wàá lọ jọ́jọ́ bí yín. Kí ló ṣẹlẹ̀?
Ṣebí that stupid guy tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín yẹn ni.
Ẹ wo, this is not the time for that now. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ síbi tá à ń lọ náà. Then when we come back, we'll find a way around this.
Ìyẹn wá important.
Do the driving.
Kí n wá.
Ooh, wàwá man.
Yeah.
Owó ẹ, ogo. Ó máa pẹ́.
Williams, kí ló dé tí wọ́n jẹ oyè aṣe ìlérí má mú ìlérí ṣe báyìí náà? Ṣebí wọ́n ló sọ pé ká pàdé ní normal hiding place wa. Mo dẹ̀ dúró síbẹ̀ títí títí ó fẹ́ dé tí mo ga ẹni báyìí sẹ́nu window. Williams bọ̀ wọ́n bọ̀. Eégún tó ń jẹ́bẹ̀ mi ò rí sójú.
O baby, má bínú. O tí ẹ ní fi ṣe bínú ni. Sórí mo ti múra tó pé kí n máa bọ̀ lọ́dọ̀ ẹni. Ládùn bá pè mí pé ẹ̀gbọ́n òun kan travel dé pé mi àti òun dẹ̀ la gbọ́dọ̀ lọ síbẹ̀. Ní níjọ́.
Wọn náà gbọ́ nǹkan tó ń sọ. Wàá dẹ̀ sọ fún pé ó ti kúrò lọ́fíìsì.
Sọ fún Adùnọlá pé mi ti kúrò lọ́fíìsì. Adùnọlá tó yẹ pé tí mo bá ṣe gbé ẹsẹ̀ kúrò nínú ọ́fíìsì náà máa ti bá mi jíṣẹ́ fún pé mo ti kúrò lọ́fíìsì o. Má jẹ́ kí n tọ́ ẹ.
Tèmi àti honourable bá jáde gan, Adùnọlá máa mọ̀ pé mo ti jáde mi sí lọ́fíìsì mọ́.
Nínú ọ́fíìsì náà, á jẹ́ pé ògiri létí nìyẹn o.
Ògiri ni o, aṣàrọ̀ra máa ṣe jẹ́jẹ́jẹ́jẹ́ báyìí ló gbà báyìí. Ṣé ti gbọ́?
Baby wa máa lọ sọ́fíìsì ẹ̀.
Okay. Aláti ṣe àmàmà nǹkan tá a máa ṣe sí.
Okay, yeah.
All right, darling.
Take care.
Miss me not.
Miss you. Aisha, please come.
Williams.
I know. But office meeting.
She apply makeup.
Baby. Kọjọ́.
Sorry, sir.
Dùnà, kí ló máa ń ṣe ẹ̀yin ọmọ ẹ̀dá tẹ́ máa ń hùwà báyìí? Kí ló máa ń ṣe yín? Láti ìgbà tí mo ti kọ́kọ́ gbà ẹ́ ni mo ti ṣàlàyé pé nǹkan báyìí ni mo fẹ́ nu company mi, nǹkan báyìí ni mi ò fẹ́. Ah, and that's the more reason tí mi ò fi gba obìnrin as my PA. Tó fi jẹ́wọ́ ọkùnrin mo gbà ẹ́ tán. Mo ní mi ò fẹ́ àjọṣepọ̀ ọkùnrin àti obìnrin nínú ọ́fíìsì mi. Yet you started messing round. Now àwọn obìnrin yìí, ṣé mo gbọ́kùnrin mi yàtọ̀ sí ẹ? Àwọn obìnrin yìí wá wà nínú ọ́fíìsì. Ṣé ọ́fíìsì ẹni tí wọ́n pẹ̀lú ẹ̀jọ́ mess around yìí, ṣé ọ́fíìsì yín papọ̀? Ọ́fíìsì yín ò papọ̀, yet ẹ wá lọ́jọ́ ṣe nonsense.
Ẹ wò sá, ẹ jọ̀ọ́ ẹ má bínú sá, iṣẹ́ èṣù ni sá.
Shut up, idiot. Kan tí mi ò tiẹ̀ fẹ́ gbọ́ rárá ni iṣẹ́ èṣù kínní. Jẹ́jẹ́ kọ́ lè ṣù jókòó, tẹ́ ń lọ bá tẹ́ ń lọ tọ́, àbí èṣù ń káàkiri. Dábì lóhùn, tẹ́lómi bá dé police station, á ní ẹ àwọn ọlọ́pàá ló wá mú un. Ṣé ńgbà tí ọlọ́pàá ṣílẹ̀kùn police station, ṣé ó ń tọ́jú lé invite àwọn èèyàn? Kì í ṣe ẹ̀yìn èèyàn náà lẹ́ ń gbẹ́jọ́ lọ sí police station. So what are you talking about? So iṣẹ́ èṣù kí ni? Ẹ wà mi ò tiẹ̀ lẹ́jọ́ bẹ́ẹ̀ rò náà anyway. Ju gbogbo ẹ lọ, Williams, iṣẹ́ ti tán lọ́dọ̀ mi.
Ẹ wo sá, ẹ jọ̀ọ́ ẹ má ṣe bẹ́ẹ̀ sá.
Will you get out of my sight? Get out here!
Nothing. Wà máa lọ sọ́fíìsì ẹ̀.
Williams,
Baby máa lọ sọ́fíìsì ẹ̀. Àríra rọlẹ̀. Àríra rọlẹ̀.
calm down.
I know. I know. You see. Oh my God. Ah, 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 ah. Down. Oh my God. Kí fáìlì òṣìwò ló ń gbé káàkiri? Ẹ ta ló mọ ní fáìlì? Ah, oh God. Ah, kí ni màá ṣe o? Ah, okay. Hello, ẹ wá bá mi ní ọ́fíìsì mi sìn. Okay.
Ẹ bá bínú àná mi, ẹ dákun, ẹ má bínú. Èmi àtọ̀rẹ́ mi la jọ ń bọ̀, àti fẹ́ẹ́ débẹ̀ ń. Ẹ foríjì mi, ẹ dákun. Bọ̀dá gbàdà, bọ̀dá gbàdà, bọ̀dá gbàdà, ẹ̀mí ló mo pè yín.
Ẹ̀ẹ̀kan ni.
Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo pè yín. Ẹ ti ń wá pípọ́n ojú mi, ẹ ti fẹ́ rí ìbínú mi, ìbínú mi ò sì da.
Yìí tó bẹ́ẹ̀, yìí tó bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ wọlé, ẹ gbé aṣọ mi jáde fún mi. Ẹ pọ̀ yìí bí omi inú ẹ kù. Mo láṣọ mi dà, ẹlẹ́ẹ̀tì rán kẹ́ẹ̀sì wọlé kẹ́ ẹ gbé jáde.
Àkànjí, ẹ kí ló ń ṣẹlẹ̀? Gbaṣọ kó máa gbà kọjá lọ.
Bá a ṣe bí nínú ọ̀rẹ́, mo gbàsọ fún wọn, wọ́n sì ní wàá gbà ń jẹta lótìtọ́ àti lódodo, ṣùgbọ́n òun ráyè wàá gbà níjẹta. Mo sì dé nísìn ká ẹ wọlé ká ẹ gbàsọ mi jáde. Ẹni pẹ́pẹ́sẹ́ o, kinní kan kò tiẹ̀ kò yé mi dáadáa.
Oh God.
Àdá ẹ kí ló wá tó ń pò yìí bí iṣẹ́ bàbá rẹ̀? Gbaṣọ jáde kọjá lọ.
Ipò ibi iṣẹ́ àbábà sẹ́ẹ̀rí inú re mi ló fẹ́ pa mí báyìí o. Inú re kọ́mọlúàbí owó sùnsùnsùn kó máa fẹ́ sóore fáwọn èèyàn àṣé máa kó báyàn. Olórí burúkú rẹ̀ ò sì ní fóònù débi pé ìrìbì pé.
Pé ta ni ẹjọ́ ta nínú rẹ kó bá láàrin èmi àti yín? Èmi mọ́sá gbàsọ fún yín kẹ́ ẹ bá ń gbàsọ mi padà yín sí pé mi fún yín lówó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá nínú rẹ kó bá yín, ẹ fẹ́ pẹ́ nìkan lórí fóònù, kí ta lẹ fẹ́ pè lórí fóònù gan? Ẹ jẹ́ kémi ọmọ.
Ń gbọ́ ta ni?
Ẹlẹ́gbọ̀n àgbà, inú re kò tiẹ̀ ní bó mo fẹ́ ṣe rí jẹ́jẹ́ jẹ́jẹ́ ni ó wá bá mi ń bí olórí burúkú tí mo fi sọ̀rẹ́ tó lóun jẹ́ ṣèdú. Èmi sì wá wòye pé ó fẹ́ ṣènáwó, ìrówó kólẹ̀, ìrówó ya, ìtúmọ̀ èèyàn tí mo lè lọ mú báyìí pé ẹ dákun ẹ ṣàánú rẹ̀ bí mo ṣe mú láti lọ sí ibì kan jò ní tí wọ́n sì ṣàánú ẹ̀ tó sì sá lọ.
Kí n ṣàánú ẹ̀ délẹ̀ ipe kí n yá ní aṣọ tọ̀dọ̀ yín gbé jẹ́ pé ìjẹta ló ti yẹ kẹ́ ẹ wá gba aṣọ tọ́lọ̀ òsì.
Ẹ̀gbọ́n sọ́wọ́n lè tẹ̀yìn sọ jáde ní gbòòrò ẹnu tọ̀dọ̀ tiyín.
Ọ̀rọ̀ ni.
Ẹjọ́ bóun ló ti fẹ́ rí lára titi yín kí wọ́n mú ẹ̀tọ́ tọ̀dọ̀ tiyín kí wọ́n lọ fi fọ́mùlà kejì.
Àwọn wo? Ẹ kò lè bí mi nú tán bá mú un lọ fún wọn, tọ́lọ́run bá ti kọ́ bẹ́ẹ̀, tọ́lọ́run bá ti kádàrá yìí pé wọ́n ò lè rí mú lọ.
Ó ti yé mi, inú tèmi ọ̀wá dùn sí ẹ bá ń gbà sọ mi.
Àkànjí tẹ bẹ́ẹ̀ ń jẹ́ ń béèrè béèrè kan, ṣé ìyá yín lórogún?
Ṣé ìyá mi? Wọ́n ní bọ̀ orogún wọn ti kú, mọ̀mọ́ tó bí bọ̀dá Rámọ́ ní àtàntí Àdìjà.
Ọ̀rọ̀ yóò ṣojú lásán, wọn náà ń ṣe yín o.
Ṣé orogún?
Ẹ wọ́n ní kẹgbẹ́ aṣọ bòde kájá ajẹjẹ
Orogún mọ́ mi ò lè ṣe mí, wọn ò tí ì bí mi tí wọ́n fi kú.
Inú ti ń bí mi o.
Ẹ má ti jẹ́ kí inú bí yín bí akẹ́sì máa ń dúlí fa sọ. Ṣé owó tẹ kó dání ṣe lè kó fún mi bí akin sáré tètè kí n lọ bá yín ra sọ mí kí n bá yín rán ẹ lè wọ̀ lọ bí tẹ́ ń lọ.
Kí mọ̀dá yìí sọ ya ẹ wá lọ o.
Láti ẹ fẹ́ gbà sọ fún mi ẹ ṣe bí pàṣọ báyìí.
Ẹ bá ń gbà sọ mi náà.
Èbó rẹ yín náà mo ṣe ẹ̀yin kọ́lẹ́ ní ládàá ni. Kí ló dé? Ẹ má fi fóònù síbi. Ẹ má kó ẹ fẹ́ kó bọ́ǹbù ní.
Wọ́n Fi àpò, fi fóònù ní àpò. Fi fóònù ní àpò, fi fóònù ní àpò.
Kí lẹ fẹ́ ṣe? Abẹ́ ìyàwó rẹ̀. Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe?
Ẹgbẹ́ awuyewuye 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 awuyewuye.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa.
Ẹ wo, mò ń sọ fún yín látọ̀rọ̀ ẹsẹ̀ bíi pé gbọ́ aṣọ yín nù o. Ẹ oore tẹ́ ẹ ṣe fún mi, oore ìyà tẹ́ ẹ ṣe fún mi. Tó bá ṣẹ́jú ẹ kó gbàjú fún ẹ mẹ́jọ kó bẹ́ẹ̀ o. Tó bá ṣẹ́jú kò sí ní ṣẹlẹ̀, àwọn tó láṣọ wọ́n ti wá bá mi ṣọ́ọ̀bù tọ̀dọ̀ mi, wọ́n sì ti ṣe wèrè fún mi.
Àmọ́ ẹja lọ yanjú ẹ̀ ń ta.
Sọmọ tó dáa jù, sọmọ tó dáa jù.
Ní sùúrù ọ̀rẹ́ wa. Àní o ní sùúrù.
Ẹ wá
Ní sùúrù má bọ̀ kìíní. Ní sùúrù má bọ̀. Má bọ̀ kìíní ní sùúrù. Àní o ní sùúrù má bọ̀.
Ẹ máa gbọ́.
Ẹ má ṣe sọ̀rọ̀ ibú. Ẹ má ẹ tó bá tún wá bá mi ó ṣòfò ni. Ẹ má dá sí mi o. Ẹ má mú dáadáa, ẹ má ẹ lanú lẹ̀bi ẹnu dìdìrì. Ó ní fìlà dìdìrì tó wà bẹ́ẹ̀ náà. Ṣẹ̀bẹ́ lẹ́sẹ̀ wèrè fún. Ó débi èrè owó bọ́ sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n torí ń tọ́ paápọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó tó wò.
Bẹ́ẹ̀ni, ní sórí ibú.
Nítorí ń tọ́ paápọ̀ yìí lọ́fẹ́ mú mi rojọ́.
Kí ló ṣẹlẹ̀?
Kì í sì ṣẹjọ́ tiẹ̀, ẹjọ́ ilé ni.
Ẹ má náwó sí mi o. Mo ti mú yín débi tọ́ ìrù yín wá, ẹ lọ gbẹ́rù yín kẹ́ máa lọ.
Bàbá jọ̀hún kémi ó gbé aṣọ fún yàn pé tó dákun o, bẹ́ẹ̀mi rán sọ aṣọ ẹgbẹ́ ìkejì mi ló ti wọṣọ ẹgbẹ́ yìí. Èmi wá dọ́dọ̀ rẹ̀ pé mi ò gbà sọ, ó ní kò sásọ tèmi ń lọ o. Ó wá torí pé ẹni wọn súnmọ́ra wọn ló gbé aṣọ tèmi.
Lọ́jọ́ ẹ̀yẹ rẹ̀.
Àkànjí.
Ṣé bó ṣe rí nù?
Kí ẹ̀yin sọ bẹ́ẹ̀ sójú jíjì kó sì sọ́jọ́.
Ọ̀rẹ́ wa ṣé bó ṣe rí nù?
All right, thank you so much, thank you so much. Yeah, she's short of words. Kò tí mọ nǹkan tó fẹ́ sọ báyìí. Since mi ò mọ nǹkan tó fẹ́ sọ. Mo really appreciate everybody. Ẹ ṣé gan. Apè yín ẹ̀rẹ̀ jáde wá. Ẹ wá bá wa celebrate. Yeah, gẹ́gẹ́ bí àbúrò onínáwó gangan fúnra ẹ̀. Èmi gan ṣe kí ni mo máa pull swag. Swag máa ṣe kí ni swag máa pọ̀. Ó ti yé yín. But èmi ní kọ́kọ́ ni mo wà ń bí o. Tẹ́ bá wo onínáwó gan, òun gan ṣì wà in shock. Kò tí ì lè kúrò mẹ́ bọ́ ìtíjọba máa fi bẹ̀rẹ̀ ó máa ṣe kí ni ó máa gbé kúrò lára straight up. But èmi ní kọ́kọ́ ni mo wà ń bí mo sọ lẹ́ẹ̀kan yẹn. Gbogbo alámọ̀ ọ̀gbẹ́ni kan nínú kámpọ̀sì. Tẹ́pẹ́ táwọn eléyìí bá jó fún yín lásán, oh damn it, swagger yẹn máa pọ̀. Ó ti yé yín. Yẹ́ mo máa pe èèyàn kan jáde ńsìn, Yọ̀mí lórúkọ ẹ̀.
Now everybody say yo, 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 Yomi! Applause for Yomi, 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 Yomi. Yeah, Yomi, wá ṣiṣẹ́. Take over, bro. Yomi, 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 Yomi.
Ẹ fàtẹ́wọ́ yẹ́ mi sí i. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ẹ láti má dán gbogbo bó ṣe ń lọ, ẹ get. Nǹkan tá a máa ṣe nísìnyí ni pé orúkọ tó ń bá pè ní sí ọ̀nà bàbí kákàrà yẹn, orúkọ náà dẹ̀ ni Ṣìkẹ́mi. Tí máa ti wá ń pè ní ẹyọ kọ̀ọ̀kan tí bá ti pè papọ̀ ní láti gé àkàrà yẹn délẹ̀, ẹ jọ Ṣìkẹ́mi bá mi bọ́ síbẹ̀. Dìde, dìde, dìde. Dìde o, àtẹ́wọ́ yẹn ò tó. Thank you, ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ kí wọn, ẹ kí wọn, ẹ kí wọn, ẹ kí wọn.
Ẹ jókòó.
Ó yá, ẹ má jẹ́ ká pa wọn lásìkò. Ó yá, S H I K E N I.
Ẹ rọra o.
DJ, ó yá fún wa lórí.
Pass me the condom, Shaye remix, Double S and nice, yeah. Let's go. Two dogs on the beat, oh, double with the mic, oh. Mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣayé. Wind up your thing for me, oh, ọmọge. Shake up your thing for me, oh, ọmọge. Wind up your thing for me, oh, ọmọge. Shake up your thing for me, oh, ọmọ. You can wine and roll and shake and make it double, just dey feel am. Mo fẹ́ ṣayé, ọmọge wá fún mi láyé o. You can wine and roll and shake and make it double, just dey feel am. Mo fẹ́ ṣayé, ọmọge wá fún mi láyé o. All I want is you to charge my thing. Just feel the way you wind the see the way you twist and wind.
Wonder, Fire, Samba, fire, thunder, fire, doggy doggy, fire, fire. One bina, súnmọ́ bínà, kí ló fẹ́ ná? I get the money, ìjọba mi lọ. I hope that you ready to buy me lọ, bá mi lọ. No dey dán, jẹ́ ń gbé ẹ lọ, jẹ́ ń fún ẹ jẹ, jẹ́ ńlá ẹ náà. Mo fẹ́ gbé ẹ lọ lé. In my Bugatti, buy you Versace, take you go shopping Malawi, ooh, Ferrari, Maserati. In my Bugatti, buy you Versace, take you go shopping Miami, ooh, McLaren, Bugatti. Ṣọlẹ̀ Bugatti, Bugatti, Ṣọlẹ̀ Bugatti, Bugatti, Ṣọlẹ̀ Bugatti, Bugatti, Ṣọlẹ̀ Bugatti. This baby she carry, me self get money. Every day we ballin'. She dey want to dey try to dey start to the gum body. I see you from afar, you dey make me dey want to dey holler. I will be your baby mama tonight. Everything you want, make you start to dey order. Kí ló fẹ́? Kí ló fẹ́? Kí ló fẹ́? Kí ló fẹ́? Jẹ́ n gbé ẹ lọ.
Smith Tommy, Mr. Zabana, Oshomalu Boy, Evan Entertainment, Shocker Production. Should I because you said you fine, you said why you dey post for me? It's like you don't know my name. Smith Tommy, Smith Tommy, Mr. Zabana. Remember when you said you never leave? Remember when you said you'll be my wife? Think back to the day you drive me wild. Think back to the night, not for a while. Now you start acting funny, baby, why? Why you make promise you cannot keep? I'm Smith Tommy. Ṣé bó ní pé o fẹ́ràn mi? Ṣé bó ní pé o gbádùn mi? Make you stop wetin you do to me, my lover. Now you I want marry you. Ṣé na because you said you fine, you said why you dey post for me? It's like you don't know my name. Smith Tommy, Smith Tommy, Mr. Zabana. Ṣé na because you said Till end of time.
Honorable, ṣé kò sí èsì fún ìbéèrè? Ẹ dá mi lóhùn.
Woman, kí ni problem ẹ? Ṣé bí mo ti ṣàlàyé fún ẹ pé owó pọ̀ lọ́mì? Mo ní kó ní sùúrù. Ah, ìwọ náà sáré pé láti bí ọ̀sẹ̀ kan lé àwọn nǹkan yí padà díẹ̀.
Ọ Honorable, ọ̀sẹ̀ kan bíi ti báwo? Lẹ́yìn tó jẹ́ pé ilẹ̀ fún ìyáálé mi ní 150,000 naira. Àwọn ni wọ́n pè mí tí wọ́n sọ fún mi. Níṣojú mi báyìí ni wọ́n ṣe ń ka owó yẹn bí ẹni tó ń jẹ lótò. Wọ́n sì ń kà lọ́wọ́ o.
150,000.
Bẹ́ẹ̀ ni.
Ó fojú ara ẹ rí.
Ṣẹ́yìn kọlẹ̀ fún wọn. Àbírọ̀ ni mo pa. Ẹ ṣáà máa yàn mí jẹ. Ẹ kúkú máa yàn mí jẹ nínú ilé ìtẹ́lẹ̀ níṣẹ́ ti gbọ́. Ẹ máa sọ ẹ máa ká gidi borí. Ẹ máa yàn mí jẹ o. Sí wàhálà.
Margaret.
Sá, mo wà ní bedroom, mo ń bọ̀.
Oh, okay. Message. Ah. Báwo ni, my dear? Ṣó wà okay? Jọ̀ọ́ bá mi manage 150,000. Máa fún ẹ lówó sí i tá a bá ríra. Yeah! Margaret! Bọ́ síbí!
Kí ló dé?
Bọ́ síbí, bọ́ síbí!
Kí ló ṣẹlẹ̀?
Sọ mi, ta ló ní message?
Message?
Ẹ.
Èmi kọ́ ni mo ní message.
Wo dáadáa o, ìwọ kọ́ ni wọ́n send love message sí.
Irọ́, èmi kọ́ sí.
Dúdúdúdúdúdúdúdú. Ó kàwọ́ àbò kàwọ́.
Mo kàwọ́.
Tí wọ́n kọ́ ló ní, ìwọ kọ́ ló ní.
Tí
Ìwọ kọ́ ló ní.
Èmi kọ́. Yẹ mi ní sá. Èmi kọ́.
Ìwọ kọ́ ló ní message. Ìwọ kọ́ ló ní message.
Kí ló lè tó yìí? Kí ló ń pọ̀pọ̀ látẹ̀kọ́ sí ń bó ṣe ń bójọ́? Ṣé ọ́ bomi ṣàkíní?
Bàbá Túnjí, oyún ò tí ì dé.
Dúró yẹn jẹ́ bí ọ, ṣé àgbo ni ọmọ oyún dé ni?
Àgbo kọ́, àmọ́ àgbo náà níṣẹ́ tí ìta ṣe á jẹ́ kó dúró gbámú.
Látọjọ́ yìí kí ló dé tí ọ̀wà dúró? Nígbà tó ọ̀fìn mi lọ́kàn, ọ̀fìn mi lọ́kàn balẹ̀ ni ìṣepẹ́ ọkàn máa mú nǹkan gbogbo. Títí gbogbo dákun, wọn ò wá bí sẹ́lẹ̀ ní dákun, ẹ máa lọ ṣiṣẹ́ yín, o ti gbọ́.
Bàbá Túnjí, mo tiẹ̀ ti fẹ́ béèrè lọ́wọ́ yín tipẹ́tipẹ́, ọmọ títí yìí kí ló wà láàrin yín àti tó fi máa ń dà yín láàmú nígbà gbogbo, kí ló dé?
Kí ló fẹ́ wà láàrin mi àti títí lọ́mọ tí ń bá mi ṣiṣẹ́ ń bí tó sì wúlò, àmọ́ kí ló fẹ́ wà
Ara ń fún mi o, ṣé pé o ti ń kọlẹ̀.
Wo títí fún obìnrin sí ọ, mo ní ọmọ àlọ, mo ní wọn ṣiṣẹ́ lẹ́ni gbogbo tiẹ̀ kò ju pé kẹ́kọ̀ọ́wé káfọ́n yẹn ń wé ni. Ẹ jẹ́ Kẹ́mi náà sinmi, ẹ jẹ́ kí n bá dùn ìyàwó. Ẹ dákun ẹ gbà mí. Ṣebí ńgbà tó pè mí láàárọ̀ yìí, Ọlọ́run lọ ìlarò ń lu yín, ọ̀fẹ́ rè sọdún o. Ṣé ibi wá ní ìlarò tó lọ?
Ohun tó dífá fún ìyáálé mi tí wọ́n lọ sọdún eégún nílọrin, tí wọ́n fi wá rí wọn lọ́jà kẹsàn-án lọ́yọ̀ọ́ bíbá ń náà ló dífá fẹ́mi náà tí wàá fi sọdún orò nílàró bí. Ó yá, kájọ máa sọdún eégún àtòrò, kájọ máa ṣe méjèèjì papọ̀ yáàrin. Ẹnìkan lè wá sọdún eégún bí kí wọ́n wá ní kémi ò mọ̀ lọ sọdún orò játijàti kan bì kan. Ìyáálé mi, ẹ jẹ́ má kọ̀hùn, ẹ jẹ́ má kọ̀hùn, nǹkan àjọ ni wa ni ẹ̀yin nìkan ò lè mọ̀ dáa jẹ kẹ́yà àgbà fọlọ́hùn. Ẹ dákun, ẹ bá àwọn oúnjẹ bí ń pa mí. Irin bíbà yìí ó jìn fà á. Ẹ dákun, ẹ bá wọn.
Èwo làbò sí òsì? Ntẹ́mi kọ́ rẹ o, èmi rẹ lájọ́ sọ̀rọ̀ ní ìsìn, ọwọ́ àwọlé ní ìsìn, ọ̀sẹ̀ bí odi. Sẹ́mi mọ́ ní kọ́ wá bí àbí tó bá mi sọ ló ń ṣe yìí. Kí a ní.
Ìyáálé mi, ẹ bá ń wo oúnjẹ, ebi mọ̀ ń pa mí. Baálé mi, ẹ tètè yá wí fún wọn.
Ń lọ gbọ́ yìí, ń bọ́ bọ́ ń bí ni, ìwọ lọ sí mọ ibi tó ti ń dáná. Àbí mi mo ní kí wọ́n rí wọ́n lọ́jà kẹsàn-án ni tí wọ́n lọ ṣèké fóun. Wọn náà wọ́n sì. Èmi mọ̀ pé ẹgbàá ń jẹ lọ́nà mi, àmọ́ ìyá rẹ̀ ó jẹ̀yìn àtọmọ yín. Ìwọ náà kí ló fẹ́ ṣe?
Sure.
Oh, okay, wọ́n kọ́.
I'm good.
Why tó dúró síta tó wọlé?
Ah, mi ò lè wọlé. Ojú ń kọ́ mi. Then I'm actually not interested in that thing you guys do there. Drama or what do you guys call it? Mo kàn ní kí n wá bẹ̀ẹ́ wò ni because I'm actually in a hurry.
Funny you. Èmi náà kò ń ṣe pé bóyá I'm part of them, but mo kàn wá check èèyàn kan bẹ́ẹ̀.
Yeah, but you're having fun. O like gbogbo bọ́n ṣe ń ṣe jìgìjìgì and it's interesting.
Yes.
Ah, interesting. Okay. I need to rush. I'll see you around. And you're not looking back. Ah.
Oh, serious?
Go take care, man.
Wúrọ̀lá, Wúrọ̀lá, tani wèrè tó dúró fẹ́? Tani wèrè tó dúró fẹ́?
Ó kò wá drop mi ní.
Wọ́n wá drop mi.
Ọlọ́run ti pa mí.
Òjò wájò wọ́n mú níbi gbogbo.
Ọlọ́run ìtàwọn ọlọ́pàá.
Mọ́tò.
Ìyàrá fi jẹ́ mi o.
Ìsọ̀rí mọ́tò.
Kí ni mo ṣe?
Rọra o, ọ̀rẹ́ mi, rọra ṣe.
Wo
Nǹkan dùn mọ́ ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan dùn mọ́.
wo ayé.
Rọra ṣe o, ọ̀rẹ́ mi, mo mi bẹ̀ ọ́ ní ìwọ̀ntúnwọ̀nsì ṣáà ní nǹkan dùn mọ́.
Nìṣó straight, nìṣó. Nìṣó lẹ, nìṣó lẹ,
Àpọ̀jù gbogbo nǹkan ìbàjẹ́ lámú o, ìbàjẹ́ látẹ̀lé o.
nìṣó lẹ. Èmi fi àjẹ. Ó dà.
Òjò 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 wọ́n mú lọ́ọ̀dẹ̀ ọkọ. Òjò òjò wú jò wọ́n mú níbi iṣẹ́ o. Òjò
Òjòwú,
Òjò wá jò wọ́n mú níbi gbogbo yeye. Ṣáà máa rọra. Alára gbígbóná rọra ṣe o.
Rọra ṣe.
Owú jíjẹ bá pọ̀ jù, ìlara látẹ̀lé.
Ìjọ̀gbọ̀n á tẹ̀lé ní.
Alára gbígbóná mo bẹ̀ ọ́, rọra ṣe o.
Àní ò rọra ṣe.
Owú jíjẹ bá pọ̀ jù, ìlara tẹ̀lé.
Dúró kó wá jẹ ìyá ẹ níta.
Honorable.
Dúró kó wá jẹ ìyá ẹ níta. Williams máa wo ojú ẹ. Williams máa wo ojú ẹ.
Honorable sir. Honorable sir. Honorable.
Ta ni wèrè tó dúró ọ̀pọ̀ ẹ?
Honorable.
Ó lè sọ̀rọ̀.
Honorable, wọ́n kò ní káwọn help mi nígbà tó rí pọ́ọ̀rùn mú.
Tóòrùn mú.
Bẹ́ẹ̀ni.
Kí ló tí ò ṣe bí ẹ délé?
Honorable.
Kò sọ̀kadà.
Àmọ́ ṣe o, àmọ́ ṣe o, kí n mú kóra mi sí báyìí torí Ọlọ́run. Láti bí ìjẹ fà wọn sórun wákàtí 2 rí mọ́jú. Ọmọ òfò ètò ti débè wọn sórun wákàtí 2 báyìí. Wọ́n sì jẹ́ ká mọ̀ pé bí yóò bá sún ẹ̀jẹ̀ rúrú ń bọ̀ nù. Sẹ́yìn ọmọ òṣì sẹ́yìn kọ́ lẹ́ pa mí báyìí torí Ọlọ́run. Ìlú àkóyọ àbí kí mo fẹ́ ṣe báyìí nísìn.
Mo ṣàánú mi ẹlẹ́dàá mi. Ìrònú pọ̀.
Ẹ̀sùn ni.
Ẹ̀yin wo?
Kí lè tẹ fara nìkan lẹ́ orí bẹ́ẹ̀dì? Ẹ dákun, ẹ wá sùn, òtútù mú.
Ẹ dákun, ẹ̀yin wo? Ṣé bẹ́ẹ̀ bá sọ ṣe ojú yín mọ kójú yín dání ni àbẹ́yìn lẹ́ bá nílé ayé mi, ẹ̀yin lẹ́ sọ pé ń báyìí mo gbọ́dọ̀ ṣe, ń báyìí wọn gbọ́dọ̀ ṣe. Ẹ dákun, ẹ fi mí lẹ̀ torí Ọlọ́run. Ẹni tí ó bá fẹ́ gbè pé ẹ dákun kó fi mí lẹ̀.
Bàbá Túnjí.
Ẹ̀yin náà ti jí.
Kò ṣeé ṣe.
Kẹ́ni?
Kẹ́ kó nǹkan méjì rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀ báyìí sílé. Kẹ́ wá dájú kò ṣògìrò lẹ́yìn ìdí kan ṣoṣo. Bàbá Túnjí, ẹ bóbi kẹsùn, àjọjẹ ló láyé.
Ẹmu tó jẹ ẹmu tó owó sórí ìwọ ń tiẹ̀, ìyá Túnjí, ìwọ làánú mi ń ṣe. Ìwọ tó lóun wọ ọmọ tó fẹ́ra rẹ lọ́kàn balẹ̀, ojoojúmọ́ kán máa jiyàn, kán máa jiyàn, oyún èédúró báwọn, bóyá ọmọ oyún èédúró báwọn, gbogbo ayé ni wọ́n sì ń sọ̀rọ̀. Sẹ́ni bàbá lẹ́ẹ̀ pa mí, ó yẹ kí n jẹ́ kẹ́ mọ̀. Gbogbo ayé wọ́n ń sọ̀rọ̀. Mo dágbolé wa, wọ́n ní kí ló sí ọ. Mo dágbolé àgbọ̀ngàn, wọ́n ní kí ló sí ọ báyìí, ó ṣe wàá rù báyìí. Wọ́n ní mò ń ru, wọ́n ní mò ń gbẹmọ ní àbí wọn ò lo séènì ni, mo tún lo séènì, wọ́n ní mo rù, kí ló dé? Sáyé yẹn mọ̀ wá ni. Ẹ jẹ́ ń ṣe bàbá àwọn ọmọ mi, ẹ dákun tó rọ́ lọ, tó rọ́ lọ, ẹ jọ̀ọ́ ẹ fi mí lẹ̀, wọn ò kojú ẹnikẹ́ni dá nínú. Ẹ dákun, ẹ dákun, bẹ́ẹ̀ bá sùn ẹ sùn, bẹ́ẹ̀ bá sì sùn ẹ jáde, ẹ fi mí lẹ̀ báyìí.
Ṣé o fẹ́ gbọ́?
Pẹ́kẹ́ni.
Bó bá jẹ́ báwọn, àwo ò lè dá sùn, ó bọ̀ bí àjọ sùn.
Ẹ dákun, mo gbójú yín dání ni àbí mo gba ẹ̀mí yín tẹ́ fi sùn dání?
Ìyẹn bá rí ẹ mọ́.
Wèrè yín tẹ́lẹ̀ ń wọ́ ọmọ sẹ́bẹ̀yìn ọ̀bá fẹ́rẹ̀ lọ́kọ̀ balẹ̀ sẹ́ẹ̀ lóyún.
Ẹ dákun, ẹ bọ́ bí oje.
Ọ̀dà ìṣe ni ẹ wá gbé mi.
Bàbá Túnjí.
Èmi n ó fẹ́ra mi hàn.
Bó bá jẹ́ tójú gbígbé, Bàbá Túnjí, ẹ bọ́ bí.
Ẹ bọ̀ wọ́n
Gẹ́gẹ́ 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 gẹ́gẹ́.
ẹ ṣe sùúrù, á pín ni, á pín ni, èmi gan ráyè tí bí wọ́n bá kú ẹ̀jẹ̀ ń kú tiẹ̀ kú.
Oya.
Ẹ̀dúró ẹ̀dúró, kí ni ń ṣe ọ́?
Ó kúrò ṣẹ̀ṣẹ̀ mọ́
Ìyá tó ń jí, kí ni ń ṣe ọ́?
Ìyá tún jẹ́ ẹjọ́ bọ́ àárín.
ní ẹ̀bọ́n mi. Ẹ mú
Ta ni mo kọ́kọ́ fẹ́ kọlù nù yín?
Ẹ bọ́ àárín kẹsùn àbí méjèèjì.
togetherness méjèèjì.
Torí kẹ́ni, torí kẹ́ni n wọ́n lé ẹ mú nǹkan kan.
Ó yá.
Ok, ó yé mi n ta sùn sẹ́rí èmi gan ti.
Bàbá Túnjí, ẹ ṣe kí ẹ má jẹ́ ká rojọ́. Ó yẹ gbẹ́sẹ̀ kọ̀ọ̀kan.
Ó yẹ kẹ wọn bá pẹ́ ẹ̀ ní sẹ́tẹ́ ṣe gbogbo yín fi sẹ́lẹ̀ ẹ bá dó ọ̀dà
Bàbá Túnjí, ẹ gbẹ́sẹ̀.
Iṣẹ́ gan lèyí.
iṣẹ́
Bàbá Túnjí, ó yẹ àní
Iṣẹ́ ni.
ìwọ gbà ibẹ̀ náà ló ń bọ̀, ibẹ̀ náà ló ń bọ̀.
gbẹ́sẹ̀ ti bí sí bíà. Ẹ jẹun.
Bẹ́ẹ̀ tí a sùn rè.
Ó yẹ sùn.
Oníkálukú yín ẹ wà gbẹ́sẹ̀ mi sórí àyà báyìí, ẹ gbé síbí àfi ẹ sùn lọ.
Ẹ bẹ́ẹ̀ tí a sùn lọ.
Ẹ jẹ́ àgbà ní
Ọlọ́run sọ wa
Ẹ.
bàbá Túnjí.
Ige, mo lọ lọ.
Mo fẹ́ lọ gbàwé kan lọ́wọ́ Bísí.
Ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ?
Kí nìyẹn?
Ọdún mélòó ni wọ́n fi máa ń ṣe ọdún Orò àti pé ṣé kò yẹ kí mọ́mí ò ti dé?
Èmi ò mọ̀, bóyá tí mummy bá dé kó lọ béèrè lọ́wọ́ wọn.
Ọlọ́run ṣe, ẹ̀gbọ́n mi, ebi ń pa èmi o.
Ebi ń pè mí náà, kí la fẹ́ ṣe sí?
Ṣé ká lọ bá daddy lọ́fíìsì?
Ẹ gbọ́, ṣé ká lọ ni?
Ẹ jẹ́ ká lọ.
Ìrẹ́ ká lọ bọ̀.
Bọ́lá, jọ̀ọ́, woman tó wà ní room 507 yẹn, ṣé ò bá mi gba balance lọ́wọ́ ẹ̀?
Tí mo ṣe bẹ́ẹ̀ gbà kan tì lánàá.
Ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ bí mo ṣe béèrè lọ́wọ́ ẹ pé ṣé o bá mi gbà á sìn.
Òun náà mo ṣe ní iṣẹ́ tí mo ṣe ń bẹ́ẹ̀ ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó dáa, má bínú, má bínú, má bínú, má bínú.
Ẹ́ bí ó wà ní ẹjọ́ wẹ́wẹ́ ara kátikàti.
Bọ́lá, mo ṣe fẹ́ bí ẹnì kankan. Ṣé wọ́n ń gbégún lọ́rin ni?
Èmi ò mọ̀ o.
Ọlọ́bùsì, ò lè mọ, wọn ò tiẹ̀ kí gbégún lọ́rin. Bọ́n bá gbégún lọ́rin, eégún náà dé èèyàn ni.
Mi ò mọ̀ bóyá ń gbégún lọrin torí mi ò ṣọmọ ìlú Ìlọrin. Torí wọ́n ló ń rí gbogbo ẹ̀. Ṣá má jẹ́ ń da nǹkan ọwọ́ mi nù.
Ó ṣe ń pẹ́ kó tó dànù. Ẹ ṣé, ẹ jẹ́ kí n rí i. Èmi ní màá rí, ẹ̀yin màá dẹ̀ máa sọ fún fẹ́fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Máa sọ tójú mi bá rí.
ṣé tí ń dùn yín ni? Sẹ́yìn kọ́ mọ̀ ń bá sọ̀rọ̀, mo ní kó ní kálukú yín gbé ohun tó débi gbogbo ohun tẹ́ ẹ kó jọ yìí, ẹ kó gbogbo rẹ̀, ẹ mọ̀ ń sùn lédè mi. Ilé iṣẹ́ lélẹ́yìí, ibi mo fẹ́ yín sí kọ́ ni, ibi mo fẹ́ yín sí ẹ̀yin méjèèjì ẹ̀kẹ́rù yín, ẹ padà síbẹ̀ báyìí, ìtẹ̀sẹ̀ mi tó wọ́n wà báyìí lé.
Kí ni nǹkan ọ̀hún? Níbo là ń lọ? Àwa ò níbi tá à ń lọ o. Tó o gbọ́, àwa à níbì kankan tá à ń lọ. Bó o bá ṣe tán, àjọmọ̀ lọlé. Bó o bá sì ti ń padà bọ̀, àjọ ń bọ̀ ni. Ṣóyé?
Bẹ́ẹ̀ni, bàbá Túnjí, ọ̀rọ̀ gidi nìyá òbí dá sọ, àníbì kan tá à ń lọ Chike náà.
Yín wọ ìwọ àti ìyá òbèdè ti wá foríkorí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá parọ́ pọ̀ lèmi lórí. Wọ́n jẹ́ kẹ́ mọ̀ pé mi mọ̀ fẹ́ yín. Àjùlọ yìí wọ́n sì fi hàn yín. Sẹ́rí ẹ mọ̀ bí mo ṣe tó ń lè sẹ́yìn. Ẹ mọ̀ kẹ́ ẹ tó gbàjẹ́ lẹ́nu mi. Èmi gan wọ́n fi bí mo ṣe tó. Wọ́n fi mọ̀ yín. Ẹni bá gbọ́n nù yín o, kọ́ yọ bàtà rẹ̀ kọ́ kó dání báyìí ni. Torí ẹ sàkínní kan nísìn nísìn eré wọn ń pè. Ẹ̀yin ọmọ yìí dà.
Bàbá tó ń jí.
Àwọn ọmọ ń da tán.
Irú pálapàla ìlú àpàlà ni bàbá tó ń jẹ́ ń dánwò.
Nǹkan ṣe ni.
Mo rò pé nǹkan ṣe bàbá tó.
Agídí.
Ẹ gbọ́, ọ̀yà àkóṣiṣẹ́ tó kù dà. Aláwọ̀ tó kù dà.
Àwọn tí mo rán náà ni. Àwọn wo ló rán? Àwọn Bọ́lá kọ́ ló rán ni? Àwọn wo ló rán? Ó bẹ̀rẹ̀ nìyẹn.
Àwọn wẹ́dà nísìn. Ọtí ẹ̀dá àbò abálẹ̀rọ ti yín o. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin nísìn. Ẹ wà gbéra bí mo ṣe ń wò yín nísìn. Gbogbo tẹ́ ẹ má ṣe ẹ filẹ̀. Ẹ má ṣe nǹkan kan mọ́ báyìí nísìn. Ẹ kọjá sí yàrá mi. Ẹ bá àwọn obìnrin méjì ń bẹ. Gbogbo ẹrù wọn ẹ kó jáde. Ẹ tì wọn. Ẹ tì wọn, ẹ lé wọn jáde. Ọ̀tọ̀ ẹ lọ sọ báyìí báyìí.
Ọ̀gá. Ọ̀gá, ṣáwọn ìyàwó yín?
Ah, mo gbé. Ọmọ fi béèrè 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 lọ́wọ́ mi dákun torí Ọlọ́run. Ẹ̀yin àwọn kọ́ ìwọ ló sọ fún mi pé ìjà níbẹ̀ ní sàdí mo sọ fún ọ pé wọn mọ̀ pé àwọn ìyàwó mi. Ẹ lọ jẹ́ tí mo bẹ̀ yín.
A kàn ń wò pé kí àwọn àti ẹ̀wà láwọn ìyàwó yín kúrò ní ibi wọn láti fẹ́ sí báyìí.
Sáwọn wo? Mo rógo, mo rógo. Lẹ́sìn dúró báyìí. Mo ní ẹlẹ́sẹ̀ tí mo rẹ yín.
Pátápátá.
Kẹjọ ṣẹ́kù.
Ká kó gbogbo ẹ̀ sà.
Tí wọn ẹ má fọwọ́ kẹrù tèmi o. Ẹ dẹ́rù mi mọ́, ẹ dẹ́rù mi. Lọ́ọ̀rì náà rẹ̀. Sẹ́mi ni wọ́n kọ̀ níyàwó méjì nítorí ọlọ́ ààrẹ tó ní mẹ́rin márùn tí ò ní ṣòro kí ẹ tó lẹ́gbàjẹ́ lẹ́nu mi. Èmi gan wọ́n lè yín kò mi sẹ́wárẹ́ yín ti yín o bẹ́ẹ̀ bá ti dé. Ó yẹ kí n kọ̀wé ẹ gbà kúérì ẹ gbà kúérì pátápátá. Ta ni ó bá mi kọ́ o? Ó yẹ kí n fira mi hàn wọ́n mi. Ìdí tí wọ́n fi pẹ́ lórí pé mo rán wọn ṣẹ́ wọ́n pẹ́ kí wọ́n tó dé. Mo tún sọ̀rọ̀ ìkan tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Ta ni ó bá mi kọ́? Wèrè tá a bá sì ní ó kọ́ náà ló jẹ̀bi jù. Wèrè tá a bá ní ó kọ́ ló jẹ̀bi jù.
Ẹ wo, ó yá, wọ́n ní ká lé yín jáde. Ẹ dìde! Ṣé ẹ gbọ́ ni? Ẹ̀jẹ̀ ń wò mí.
Wọ́n ní kẹ́ gbé.
Ẹ dìde láti rí wọn. Kí ni nǹkan náà? Kí ni láti rí yín bọ́lá bí? Wọ́n ní ká lé yín. Ó wá gbé wọn bá. Wọ́n ní ká lé yín. Wọ́n bá. Kí ni bí bá pa ó yẹ wá wọ́n bá wọ́n bá wọ́n lórí. Ẹ jẹ́ ìyá wa tẹ̀ ẹ má jẹ́ wọ́n
Ṣáńkó! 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 Ṣáńkó ti bá fún ẹ! Ṣáńkó! Ṣáńkó ti bá fún ẹ!
Tálẹ̀ béèrè.
Dádì wa.
Dádì wa. Ìṣẹ́ tó ń jẹ́ dádì wa ń bí báyìí.
Ibi ló ti ń ṣiṣẹ́, àwọn ló bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ ṣe dàgbà tó yẹ mọ orúkọ dádì yín.
Àwọn máa ń pè wọ́n ní Bàbá Túnjí.
Ṣé wọn lórúkọ mi tàn jẹ́ ni? Ibo náà làwọn ti ń ṣiṣẹ́?
Ibi báyìí náà ti ń ṣiṣẹ́, àwọn lọ́rẹ́ ọ̀gá bíbẹ̀ Mr. Kasali.
Àbí mánéjà?
Yes, manager ni wọ́n.
Ẹ kí wàá lè wá fẹ́ rí wọn fún?
Àwọn la wá rí, àwọn náà sọ pé ká wá lónìí.
Ayé le. Yorùbá bọ̀, wọ́n ní àti ní ògọ̀, ẹni tí wọ́n ń tì ní ògbọ́n, mi ò gbọ́n o. Yóò bí dátì mi pa ẹ máa wè mí tó ṣe wípé yọ̀tọ̀ mi tí mò ń kó wọlé tí mò ń kó sóde tí yóò bí dádì ẹ̀ wá tó fi tiẹ̀ tó fi bá tọ̀tá mi jẹ́. Ah, yóò bí dá o ṣe èèyàn o.
Abẹ́rọ̀ lọ. Èèyàn bí ni yín, Ìyá Túnjí. Ìyáálé mi, èèyàn burúkú ni yín, ìkà ni yín. Ah, mo sì ti mọ̀ ti pẹ́, àmọ́ mímí nǹkan bí ara sí ni. Ah, mébí nǹkan yìí àjọ ni wa ni, àbí àjọ ni Kàsálí kọ́? Ẹ̀yin ẹ Fèmí lẹ́yìn àyìn ẹ náà ń lọ lọrin lọ sọdún eégún. Ẹ̀yin gbèmí náà sì ti wá báyìí ń bẹ̀ wá sọdún orò. Ṣé mo wá jẹ̀bi? Ẹ̀bí wà ń bẹ̀. Ẹ aládàáni kan jọ olè àgbàyà.
Yóò bí dá, yóò bí dá, yóò bí dá. Má rìn mí fín o, mi ń ṣe ẹni tó lè rìn fín o. Ṣọ́ ara ẹ ní ọ̀dọ̀ mi, ó ń pọ̀ jù fún ẹ o. Ó bàjẹ́ o, ó bàjẹ́ o.
Ah, tipẹ́tipẹ́ tipẹ́, ẹ tẹ̀tẹ̀ mọ̀ ni, ẹ tẹ̀tẹ̀ mọ̀ ni.
Ah! Ó ṣàṣe dáadáa dá yẹn kó ó ṣàkàwọ́ bá wa ń bẹ̀, ó ṣàdá lúrú mọ́ ṣàkó bá gbogbo ẹ̀ jẹ́, ṣán lè wá báyà rẹ̀ balẹ̀.
Ẹ Bá a ti fẹ́ orí náà lórí káàjọ padà síbí ibi lọkọ wa fi ló fi wá lẹ̀ sí kó tó lọ.
Ẹ máa gbé bí kò kú síbí.
Ẹ bí là á gbé àjọ gbé bí ni.
Máa ṣó ẹ jọ kan. Máa ṣó.
Kí lẹ ẹ ṣe fún mi? Ẹ dákun, kí lẹ ẹ ṣe fún mi?
Ó ní mo lè gbọ̀n ẹ́ sí. Ẹ tó mọ̀ kúrò lókèṣì bẹ́ẹ̀.
Ṣèbí yàn yín lẹ́bi mí sí lọ́jọ́ kìíní àná tẹ́ ẹ̀ náà lọ sọ pé eégún nílọrin. Ọlọ́run o, Ọlọ́run tó lè fẹ́ ní tiẹ̀ lẹ́nu jẹ́rẹ́ ní tàbí lódò.
Ẹlẹ́yà ló ṣe.
Ẹ ṣe.
Ẹlẹ́yà lálọ́ lọ pọ́nú èmi àti ẹ. Ẹ ṣáàkẹ́rù wọlé.
Àjọ ní ni.
Àwa láàárín.
Ìyá sílẹ̀ àjọ ní ni, àjọ ní Kàsálí ni. A sì jọ máa lò gbó ni.
Ẹ ṣàkẹ́rù wọlé, ọkọ̀ òun dà.
Dáadé báyìí kò.
Ọkọ̀ òun dà. Ó para ẹ̀.
Ẹ ṣe. Ẹ ṣe ẹ̀yà kọ̀ọ̀kan yín wọlé.
Bí yẹn ṣe máa jẹ́ nìyẹn, ẹ ká fi yẹn lẹ́bẹ̀ẹ́.
Ẹ Honorable, ó mà ní nǹkan kan tí mo ti fẹ́ bá yín sọ, àmọ́ ààyè ò fi bẹ́ẹ̀ sí ní gbogbo ìgbà tí ó wù mí kí n bá yín sọ. Àmọ́ ní báyìí mo dúpẹ́ pé ààyè wà, ọ̀rọ̀ dẹ̀ wà. Honorable, àwọn àgbà bọ̀ wọ́n ní aṣọ tó bá kángun ségun òun ló ń pè ní jẹ̀pẹ̀. Mo fẹ́ rí i pé èmi náà ni mo súnmọ́ yín jù. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ reason tẹ́ ẹ fi máa ń hùwà sáwọn ìyàwó yín bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Williams, Williams. Ìbéèrè ńlá ló béèrè, ìbéèrè ńlá ni. Àmọ́ gẹ́gẹ́ bí ìwọ náà ṣe fi òwe kín ọ̀rẹ́ lẹ́yìn, jẹ́ kí èmi náà sọ báyìí pé ajá ò ń déédéé gbó, ó ní ohun tí ajá rí kájá tó máa gbó. Sórí ìdáhùn tí màá kàn fún ẹ kò ju wípé obìnrin ò ṣe é gbójúbọ̀rọ̀ fún.
Òjòwú òjò wọ́n mú lọ́ọ̀dẹ ọkọ. Òjòwú, òjòwú. Òjòwú jò wọ́n mú níbi iṣẹ́ o. Òjòwú, òjòwú. Òjòwú àjò wọ́n mú níbi gbogbo yeye. Òjòwú, jealousy, òjòwú. Rọra o ọ̀rẹ́ mi, rọra ṣe ní nǹkan dùn mọ́. Ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan dùn mọ́. Rọra ṣe o ọ̀rẹ́ mi, mo mi bẹ̀ ọ́ ní ìwọ̀ntúnwọ̀nsì ṣá ní nǹkan dùn mọ́. Àpọ̀jù gbogbo nǹkan ìbàjẹ́ lámúwọ̀ o. Ìbàjẹ́ látẹ̀lé o. Òjòwú. Òjòwú. Òjòwú jò wọ́n mú lọ́ọ̀dẹ ọkọ. Òjòwú. Òjòwú. Òjòwú jò wọ́n mú níbi iṣẹ́ o. Òjòwú. Òjòwú. Òjòwú àjò wọ́n mú níbi gbogbo yeye. Ṣáà máa rọra. Òjòwú. Alára gbígbóná rọra ṣe o. Rọra ṣe. Owó jíjẹ bá pọ̀ jù ìlara látẹ̀lé. Ìjọ̀gbọ̀n àtẹ̀lé. Alára gbígbóná mo bẹ̀ ọ́ rọra ṣe o. Àní ò rọra ṣe. Owó jíjẹ bá pọ̀ jù ìlara àtẹ̀lé. Wàhálà àtẹ̀lé. Owó jíjẹ bá pọ̀ jù abo tó sunwọ̀n jẹ́. Wàhálà dìde. Òjò wá ṣẹ̀nìyàn àṣẹ lọ́hùn ọba. Ẹni jòwó àṣẹ̀nìyàn àṣẹ sára ẹ̀ àtúnṣe lọ́hùn ọba ni. Òjòwú, òjòwú, òjòwú jò wọ́n mú níbi iṣẹ́ o. Òjòwú, òjòwú. Òjòwú àjò wọ́n mú níbi gbogbo yeye. Òjòwú, òjòwú. Òjòwú rọra ṣe. Òjòwú, òjòwú jò wọ́n